Ṣọlọkọ mi wáyé, ẹ ò máa ní jẹ́ kóró. Bàbá mi, ọlọ́rọ̀ mi ni, alábòjútó mi, elérò mi ni. Mo ní ìfẹ́ rẹ gidi, jígí ayé mi, olóbi tó yàn mí rè bàbá mi. Bàbá mi, ọlọ́rọ̀ mi ni, olólùfẹ́, alábòjútó mi, elérò mi ni. Ọkọ ìyá mi, mo ní ìfẹ́ rẹ, jígí ayé mi, jígí mi, olóbi tó yàn mí rè bàbá mi. Kó má sunkún lórí mi, kó má bára gbàrúwẹ̀, kèṣù ikú má gbà ẹ́ lọ́wọ́ mi o. Onífẹ́ àtàtà tó ṣètò mi wáyé, akọ ògìdán wé má níyàn kú. Bàbá mi, ọlọ́rọ̀ mi ni, alábòjútó mi ni o, elérò mi ni. Mo ní ìfẹ́ rẹ, jígí ayé mi, jígí mi, olóbi tó yàn mí rè bàbá mi. Jígí mi tí o gbọ́dọ̀ fọ́, ẹ̀là orí mi tí o gbọ́dọ̀ yá, àtùpà mi tí o gbọ́dọ̀ kú o. Bàbá tó ṣọlọ́kọ̀ mi wáyé, ẹ ò máa ní jẹ́ kóró. Bàbá mi, ọlọ́rọ̀ mi ni, olólùfẹ́ ìyá, alábòjútó mi ni o, elérò mi ni. Mo ní ìfẹ́ rẹ, jígí ayé mi, olóbi tó yàn mí rè bàbá mi. Bàbá mi, ọlọ́rọ̀ mi ni, alábòjútó mi ni o, elérò mi ni. Mo ní ìfẹ́ rẹ, jígí ayé mi, olóbi tó yàn mí rè bàbá mi. Jígí mi tí o gbọ́dọ̀ fọ́, ẹ̀là orí mi tí o gbọ́dọ̀ yá, àtùpà mi tí o gbọ́dọ̀ kú o. Bàbá tó ṣọlọ́kọ̀ mi wáyé, ẹ ò máa ní jẹ́ kóró. Bàbá mi, ọlọ́rọ̀ mi ni, alábòjútó mi ni o, elérò mi ni. Mo ní ìfẹ́ rẹ gidi, jígí ayé mi, olóbi tó yàn mí rè bàbá mi. Bàbá mi, ọlọ́rọ̀ mi ni, olólùfẹ́, alábòjútó mi ni o, elérò mi ni. Ọkọ ìyá mi, mo ní ìfẹ́ rẹ, jígí ayé mi, jígí mi, olóbi tó yàn mí rè bàbá mi. Kó má sunkún lórí mi, kó má bá èṣù ikú má gbà ẹ́ lọ́wọ́ mi o.
Come back here.
Yeah.
Oh, sorry. That's 10-9. Oh.
12-9.
That 10-9. Ẹ ti fẹ́ cheat me.
Hold up.
Oh my God. Okay. Let's see.
Jígí mi tí o gbọ́dọ̀ fọ́, ẹ̀là orí mi tí o gbọ́dọ̀
Go from here.
Okay.
Tí o gbọ́dọ̀ kú o, bàbá tó ṣọlọ́kọ̀ mi wáyé.
It's not as big as this.
Mm-hmm.
Yes. Honestly.
Action.
Ọ̀gá, mo ní ṣé ẹ gbàgbé ti ọ̀rọ̀ chẹ́ẹ̀kì tẹ́ bá mi sọ tẹ́ ní rán yín létí.
Jasper. Ṣé ilẹ̀ tí ìṣúná tá a máa sọ̀rọ̀ pé ilẹ̀ mọ́?
Kẹ́ ẹ má bàa gbàgbé náà ló jẹ́ rán yín létí, torí pé Ọlọ́run tó dára gan ó dá gbàgbé.
Ọ̀dà, Ọ̀gágun Jasper, mi ò gbàgbé.
Ẹ ṣé gan sà. Ẹ ṣé.
Daddy, ájò kí ẹ má bàa gbàgbé náà ni wọ́n ṣe.
Èmi ò lè gbàgbé. Ó kàn látẹnumọ́ tó pọ̀ díẹ̀ báyìí náà. Tó, àǹtí mi, kí la lè ṣe fẹ́ rìn ní láàárọ̀ la?
Mo kọ́kọ́ lọ dé bank. Láti báńkì mi àtàwọn ọ̀rẹ́ mi fẹ́ lọ ṣe nǹkan school.
Tẹ́ bá wá lọ school nígbà òkè tó dé?
Ìgbà wo báwo? Ọ̀la náà ni ṣé bá kọ́ fẹ́ pick up course form mi.
I see. Mo á sọ ọ̀nà ìkànnì tọ̀hún kọ́ fún mi. Ok, èsì bí nǹkan fún mi náà.
Daddy, stop stressing me, please.
Kẹ́ ẹ ṣọ́ra rọra wa mọ́tò ṣùgbọ́n jẹ́jẹ́ lọmọlúwàbí máa ń wa mọ́tò.
Daddy, don't you trust me?
Mo trust ẹ, but kò pọ̀ jù láti tún sanwó ẹ̀ fún ẹ. It's very important. Ẹ̀mí ò láàárọ̀.
All right, sir. Ah, ní sáré o.
That's my girl. Ṣòro pé òbèrè bí mi ṣe fẹ́ rìn mí lọ́la.
Okay, báwo lè fẹ́ rìn?
But olóyè àbúrò yìí ni mo jẹ́.
Keep your dirty mouth shut. Tó bá dẹ́kun mi kọ́, ìyẹn túmọ̀ sí wípé o gbọ́dọ̀ sọ mí dẹ́dún arinlẹ̀. Dábì lóhùn. Àfi ẹ ṣe alákòóso iléeṣẹ́ òkòwò jẹ. Àfi ẹ ṣe olórí iléeṣẹ́ ó jẹ̀bẹ̀rún. Ó dá mi lójú pé tó bá fi wọ ìṣe olórí ìlú, yọ̀yọ̀yọ̀yọ̀yọ̀yọ̀ wàá jẹ ìlú yẹn run pátápátá.
Ẹ wo akọ ẹ̀ kan blame mi ni, ẹ̀yin kan lẹ fa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Bá ṣe ń jẹ owó, bá ṣe ń kó owó jẹ, bá ṣe ń kó oyún, ẹ̀yin lẹ fà á.
Lọ́nà wo jàre?
Good. I'll tell you. Now, tabaníkẹ́ fún wa lówó ká fi ra materials, ẹ máa fún wa ní peanuts. Ṣé yẹn mọ̀ pé tó bá lé owó bá á dín náà mẹ́?
Ṣé ẹ gbọ́ òpònú? Ẹ gbọ́ òpònú ayé rẹ̀.
Sir, a fún wọn ní 20, wọ́n dẹ̀ return 5. Òun la enter síbí báyìí. Wọ́n á wò pé tá a bá máa fún àwọn ọlọ́jà next, ká jẹ́ kó jẹ́ bí 50 or.
Ṣọ́rọ̀ ló sọ jáde lẹ́nu yẹn. Wo bọ́sà. Jáde ní ọ́fíìsì mi.
Kí èmi jáde kúrò ní ọ́fíìsì yín?
Jáde with immediate effect.
Good. Tí ẹ bá ní kí n jáde, màá jáde. But mo fẹ́ kẹ́ mọ̀ wípé jáde kúrò láyé mi kò ń ṣe jáde láyé. Tí ẹ bá sọ pé kí n jáde kúrò lọ́fíìsì yín, God damn it, I will leave. But that is stop me from leaving.
Ẹlẹ́dẹ̀. Ẹlẹ́dẹ̀ jakujaku, ẹlẹ́dẹ̀ jatijati, ẹranko jatijati. Ìbàdàn ọba jẹ́ bí ẹlẹ́dẹ̀, wọn àbá ti bàlújẹ́ kẹ́.
I will never come back. Tí bá padà bí ọmọ ọ̀dẹ̀dẹ̀ bá mi, ọmọ ọ̀dẹ̀dẹ̀ bá mi, kí ẹ bá mi, kí ló wà lọ́fíìsì yín gan, kí ló wà bẹ́ẹ̀? Telling me rubbish.
Ẹrú ìbájọba láyé, ìwọ̀nba èèyàn ni ò bá kú láàárín ìlú.
Ọ̀gá, ṣé kò sí sà?
Kò sí nǹkan kan jàre.
Ẹ take it easy sà o.
O ṣe máa yọ.
Ẹ take it easy o.
Nonsense.
So bí mo ṣe rí nìyẹn, ọ̀rọ̀ yẹn so funny gan. Really. Really funny gan.
Hey, baby. Come. Come. Come here. Come here. Jump.
Hey, easy.
Oh, my baby.
Wà á ti kíní burúkú yìí.
Jasper.
Lẹ́kàn lẹ́kàn.
I got
Ẹ sá kú gbádùn.
Ìgbádùn wo nìyẹn?
Ah, èyí tẹ́ ń gbá yìí náà ni. Ah, ṣé wọ́n mọ̀ pé gbádùn lélẹ̀? Ìgbádùn kan ò jù báyìí lọ. Ah, kí lẹ fi ń ṣe yìí? Ìran ògòǹgò gan wọ́n ń jẹ tiẹ̀ lẹ́gbẹ̀ẹ́ àtàn. Kọ́ lọ́ọ́ mọ́ gbàgbádùn lọ yín ni.
Àmì o.
Mo mọ̀ pé irú nǹkan tí inú ẹ máa ń dùn sí nìyẹn.
Oh, serious. Àdúrà máa ṣe kò ní ṣe. Ó dá lára ju èpè lọ.
Òótọ́ ló sọ. Òótọ́ ló sọ.
Ló ti fẹ́ jẹ́ pé fún ẹ.
Ọlọ́run má jẹ́ kí ọmọ gbàgbádùn lọ wá báyìí ni.
Àmì Jésù.
Kí ni kí n tó bá yín mú abẹ́ bá tún fẹ́ sí o?
Nah, ẹ má bother. If we need anything, we're gonna call you.
Ok.
Okay. Come on, stop it, man. Osh. Babe, ìgbà wo ni Báyọ̀ máa dé náà?
Lágbára Ọlọ́run, títí next week ó yẹ kó surface.
Ọmọ, kó surface o. In fact, kó resurface. Mo ti miss nigga mi. That's my person.
Ṣé o
I like him a lot.
nìkan?
It's fun to be with. Look at my dad. Hey, Daddy.
Mm-hmm, my daughter.
I'm fine.
Ǹlẹ́, ṣé wàá pa?
I'm okay. How was the office today?
Ok, mo wà pa, mo wà pa.
Good.
Ìwọ ńkọ́?
I'm fine. I'm doing well.
Mo tiẹ̀ rí o fine. Ṣebí ṣebí lẹ́kàn ni.
What was that? Stop it! Stop embarrassing me. Come on. Stop it too. Oh my gosh.
Ǹlẹ́ jàre ọmọlúwàbí.
Àwọn bá níbi iṣẹ́ sá.
Ibi iṣẹ́ wa ok, ó wà ok. Ṣé wọn náà mọ̀ pé kò rọrùn? Owó ò sí ibi tó dẹrùn rárá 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 rárá. Ẹnu kìnìún báyìí ni owó máa ń sábà wà. Bí ẹ̀rẹ̀kẹ́ ọmọ ẹranko ò bá bàjẹ́, tọmọdé ò lè dùn. Ìgbádùn tiyín ní wàhálà tiwa. Ẹ̀yin ṣáà máa gbádùn. Ká ló dùn báyìí, ó dẹ̀ rọrùn báyìí nígbà tiwa ni. Ayé àbàyàbá o. Ó ṣeé ṣe ká ti tóbi jù báyìí lọ.
Ìyá.
Ọ̀rọ̀ yìí ìyàkọ̀ má kédàrú kankan pẹ̀lú mi. Ẹ̀yà kan yọ̀sọ̀ lọ́rùn lọ́rùn náà ni. Àbọ̀lọ́run ò ṣe é tó báyìí. Ṣùgbọ́n àdúrà tá a gbà ni pé kí ọjọ́ alẹ́ wa kó túbọ̀ dùn jù báyìí lọ, kó má bàjẹ́, àbí?
Àbí sá. Yeah, sir.
Babe, I'm coming.
Bàbá mi, ọlọ́rọ̀ mi, olólùfẹ́, alábòjútó mi,
Ọmọ Goriola, èmi ò lérò pé n tí ò bá tó dìjà ló yẹ kó máa lariwo lọ. Ṣùgbọ́n àlàyé mi, ẹjọ́ òde lè jẹ́jọ́ ẹni ká má mọ̀ ọ́ dá. Lóòótọ́ client mi ní Ṣìbàntẹ́fà, but all the same, Ọmọgòríọlá ó jẹ̀bi.
But lawyer, ní ọ̀nà wo ni mo fi gbà jẹ̀bi? Èló gan ni wọ́n ń fún mi náà? Come to think of it, èló gan ni wọ́n and èmi gan èèyàn ní mí.
Mú sùúrù, mú sùúrù, ara tó fi ń jẹ̀bi gan-an nìyẹn. Bó ṣe ń sọ̀rọ̀, bọ́wọ́ ẹkú ṣe mọ́ ló ṣe fi ń bọ́jú náà. Do you understand that? Mélòó pàápàá ní property Ṣìbàntẹ́fà? Chief kan jẹ́ ẹni tó jẹ́ pé ó mọ̀ nípa business ẹnu, ó dẹ̀ mọ̀ ṣẹ́ńṣẹ́. Ó ṣiṣẹ́ dojú àmì, kò dẹ̀ kí ń nànà àpà. He spends prudently. Òun ló fa iṣẹ́ wọn tó fi ń gbòòrò sí. Adákúrọ̀ ní sùúrù. Adákúrọ̀ ní sùúrù. Kò dẹ̀ rántí pé mo kú ó lápèjúwe. I mean, after all, man yìí now is not your father. Bẹ́ẹ̀ gbọ́n ẹni kì í ṣe bàbá ẹ̀ now.
All the same, ẹ sọ fáwọn náà pé kí wọ́n rọra máa bínú. Ẹ jẹ́ kó mọ̀ pé mi náà kì í ṣe ọmọdé mọ́. And kò séèyàn náà nílé ayé tó máa ní business tó máa gbàdúrà pé kí business òun parun. Èyí tó ṣẹlẹ̀ yìí, ẹ jẹ́ ká gbà pé ó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀. I've made a mistake and mi ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Ọdún mo ń lọ sí Àbújá lọ́sàn-án yìí. Àmọ́ tí n bá dé, gbogbo àníyànjú. Máa yọjú sí chief. Ní tí n bá dẹ̀ bá bọ̀ ọbẹ̀, máa fi tó ẹ létí.
All right, sir.
It's all right.
Ẹ ṣé gan, sir.
Ah, it's okay, man.
Very grateful, sir. Ẹ ṣé gan náà, a ṣe tó ṣe tẹ̀.
Yeah. Alpha pẹ̀lú àwọn first litigations wa.
Actually, sir, ẹyọ kan la máa lè trace nínú àwọn files yẹn, sir.
Why? Àwọn chambers wo ló ní interest nínú case wa náà?
Chief Williams Chambers, sir.
Chief Williams. All right, merci bẹ́ẹ̀. Alpha pẹ̀lú closing argument next case mi.
Yeah, mo ti parí, sir.
Then where is it under?
Ó wà lórí table, sir.
Hey, Baby, guess what? Your dad just sent money to you.
No.
Kí ni Aliyah, please help me out.
Ah, kí n tèmi, ṣe báwọ̀ tiẹ̀ ló ti bèrè kó bèrè lọ́wọ́ mi náà.
Wo, ẹ má dà mí lórí irú tẹ bá máa sọ kẹsọ́.
Okay, èmi àti Kúnlé ti parí ìjà.
Oh my gosh. So nítorí pé ìwọ àti Kúnlé parí ìjà ló ṣe fẹ́ dà mí lórí irú. Ọ̀rọ̀ ìwọ àti Kúnlé ṣá, Ọlọ́run ló máa kó ẹ yọ.
But kí ló ṣe Kúnlé torí Ọlọ́run? At least ó ṣà ń tọ́jú mi.
Àbí o.
Rọ́lákẹ́, ṣé dandan ni kó tọ́jú ẹ̀ ni?
Wo, ìyẹn ni kó má sọ rárá o. Tí ọkùnrin ò bá tọ́jú ẹ̀, ta ni kó wá máa tọ́jú ẹ̀? Àbí torí kí la wá ṣe ń lọ́kọ?
Please kick that out. So what you girls are telling me nísìnyí ni pé ẹ lè love without money. Ẹ lè nífẹ̀ẹ́ ọkùnrin sọ́kàn láì ṣe pé fún ẹ lówó.
Ìfẹ́, ìfẹ́ ṣá. Wo, láti ìgbà tí Titanic ship ti sink, nífẹ̀ẹ́ ti sink pẹ̀lú ẹ̀.
Tell her o.
Wo Whitney, ọmọ bó ṣe ò jẹ làwa o. Nínú oògùn tiwa làwa ti jẹun.
God, I can't believe this. But can the situation.
It's okay, ẹ jẹ́ ká gbàgbé ẹ̀. Time wo la ń lọ school jọ Monday?
Ah, ó tọ́ nìyẹn o, torí mi tí ní plan kankan rárá.
Anyway, reason tí mo tẹ̀ ṣe wá nìyẹn. Kí ni ká ṣe báyìí?
Mọ́mí ò dágbére pé mi ò ní wálé.
Ara ìwúlò GSM nìyẹn. O ò need láti kọ lẹ́tà. Kódà o ò need láti rán anybody. Just pick up your phone and dial the number. Kò dẹ̀ sọ fún wọn pé o ò ní wálé o. That's all.
Ṣeré ẹ̀yìn, time tẹ bá nídìí èèyàn báyìí náà lè máa ń pè yàn. Tó bá jẹ́ èèyàn lèèyàn nídìí èèyàn ò ní rójú yín lẹ̀. Anyway, ẹ kàn mọ́jú kẹ́ máa rẹ́yàn jẹ náà lọ.
Bó ṣe wà nìyẹn, ní tí à ń fi ọkùnrin ṣe náà nìyẹn.
Daddy,
Ah, my daughter. How are you? Are you okay?
Yeah, I'm fine. Mo ti lọ gba kinní yẹn.
Oh, thank you so much. That's my daughter. Ǹlẹ́, ẹ jẹ́ ká wò ó.
Rárá, ẹ jẹ́ ká lọ wò nínú mọ́tò.
Excuse me náà, jọ, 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 jọ. Fún mi ní bíi 5 minutes. Máa padà rí ẹ́ sí ṣùgbọ́n.
Okay.
Ah, baby.
Bàbá mi, ọlọ́rọ̀ mi ni, olólùfẹ́, alábòjútó mi ni ó, elérò mi ni, ọkọ ìyá mi, mo ní ìfẹ́ rẹ, jígí ayé mi, jígí mi, olóbi tó yàn mí rè bàbá mi. Kó má sunkún lórí mi, kó má fara gbàrúwẹ̀, èṣù ikú má gbà ẹ́ lọ́wọ́ mi o. Onífẹ́ àtàtà tó ṣètò mi wáyé, akọ ògìdán wé màá ní.
Ah, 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 ah. My dear, eléyìí ti wà okay, ó ti wà okay. Ah, àbí? Ó ti jẹ báyìí, kí ló tún kù?
Kò sí anything mọ́, but ó kàn kú kí n submit ẹ ni.
Èhé, ìwọ ọmọ yìí, o ò tí ì ra ẹrú, o ti ń wábi tó máa tà sí. Ìwọ free form náà kó wá dá yòókù dá mi. Ah, ẹni tí kì í ṣe ahun gan ń wẹ̀wù abọ̀nà. Àbèlè ń tà sé ajímọ̀nà bàbá ahun. Ìwọ ló lẹ́rù, ìwọ ló lẹ́rù.
Tí má délé máa fi ilẹ̀, ìyẹn òun ṣe big deal.
Gbogbo ọ̀nà ṣáà ló ṣàfẹ́ fi lówó kékeré ṣá. It's okay bí èèyàn bá ti rí ẹni bálà àti gun àkàbà ọlà yẹn ìpẹ́.
But daddy, ṣé kò dà ní?
Ó dà, ó dà gan, dáadáa ó dà tó. Ẹ́ dáadáa kúkú dà tó.
Okay.
Ǹlẹ́ my dear.
Bye. Ah, daddy.
Ẹ má wulẹ̀ wíre gbé, mo mọ ohun tó fẹ́ sọ, ìyẹn lẹ̀.
Daddy, not even a peck. Daddy, don't do what I will not do.
Ẹ jọ̀ọ́, ẹ má fi wá wéra wa ò ayọ̀tà síra wa. She's your daughter and I'm your lover.
I know. And mi ìfìgbà kankan fi yín wéra yín.
Mo dẹ̀ sọ fún ẹ, mo ní ohun tó wá rí mi fún ó wà very very important.
So èmi yẹn lèmi ò wà important àbí?
I never said so.
Àtẹ̀lé bàbá àtọmọ lásán ò gbọ́dọ̀ pọ̀ tó yìí. Nǹkan tó wà láàárín yín ò kúkú yé wa.
Bàbá Adéwọlé máa máa pààyàn tiẹ̀ ní o. Gbogbo gba ojoojúmọ́ ayé ìlà assignment, kò mọ̀ gba òtútù, kò mọ̀ gba ooru, kò mọ̀ school session, kò mọ̀ break.
Wo kò lè pa ẹ̀mí tèmi àfi tó máa para ẹ̀ lókù.
Kí ni ìyàn fẹ́ kà wọ́n?
Bá ká lọ. What's up, love?
Hi, darling.
Yeah.
Hello.
Yeah. What's up, how are you?
I'm fine.
You alright?
Yeah. How are you?
What's up, baby?
I'm fine.
Wo mi ò wá para o.
Kí ló dé? Kí ló ṣe ẹ́?
Tó kí mi ò tètè rójú ẹ̀ nínú.
You're not serious. Ṣé bí mi mo dẹ̀ ti wá wà wájú ẹ̀ nísìn?
Nígbà náà mo wà okay díẹ̀.
Ìwọ ló mọ̀. Báyọ̀, báwo ni? How was your trip?
Ẹ fà wá sílẹ̀ báyìí, ẹ máa ṣe tí.
Lẹ́kùn. So, sọ fún Báyọ̀ pé mo máa ń béèrè. Báyọ̀, I swear, I tried your number so many times, but kò wọlé now.
Mo ń ṣe eré ni ó máa ń jíṣẹ́. Dáàdì nǹkan àtàwọn workers yìí.
They are fine. They are all fine. They're doing well.
Ẹ kú múra val.
No, ìmúra ni. Anyway, baby Ibà.
Oh, thank you very much.
You're welcome.
I love you, darling. So, kí ló máa ṣe lọ́la báyìí? You know, Lovers Day, ó yẹ ká jọ jáde.
Lẹ́kàn, ìwọ náà wo nǹkan tó pọ̀ lánàá. O ní Lovers Day, no Fiance Day. Ah, tó bá di ọ̀túnla, mo máa rí ẹ.
Maria lọ́túnla. Bí pé ànírà lọ́la nìyẹn o.
But try láti understand me now. Eh? Má worry, tó bá dọ̀túnla, máa rí ẹ. Nǹkan tó bá dẹ̀ fẹ́ fi mí ṣe ńgbà ó lè fi mí ṣe. Ìwọ àti Báyọ̀ ẹ jáde kẹ́ lọ ní next time. But mi ò ní kó gbóbìnrin o, and don't even think of cheating on me.
Ló bá tán. Jẹ́ kí èmi àti ẹ gbéra wa jáde lọ́la náà. Tó bá dẹ̀ dọ̀túnla, ìwọ àti ìyàwó ẹ máa jáde. Tẹ́lẹ̀ mú mi dání tẹ́ bá like later.
Wo, ó ṣe jàre. Babe, sorry, I have to take my leave now. I have to see my dad in the office.
It's alright.
Okay.
Àwọn ṣe fún ẹ̀bùn náà.
Why water? Gosh. Daddy. Sorry, sorry, sorry. Water! Tell the DJ to play a nice song. Tell him to play a nice song. Please, right now.
Níbo ló ti ń fẹ́ happen? Lagos City ló ti ń fẹ́ happen. Naija ló ti ń fẹ́ happen. Joburg ló ti ń fẹ́ happen. Bó bá wù wọn kán like ẹ̀. Bó dẹ̀ wù wọn kán má like ẹ̀. Ẹ̀yin tèmi ṣá máa like ẹ̀. 'Cause I got it locked down like that. Bó bá wù wọn kán like ẹ̀. Bó dẹ̀ wù wọn kán má like ẹ̀. Ẹ̀yin tèmi ṣá máa like ẹ̀. 'Cause I got it locked down like that. Yo, this is how I break it down to the rhythm of the sound, taking you to boogie now, to the break of dawn. Play my music in the club, anywhere it's happening. All the people in the place would love to stay partying. Melodious type flows, they love it like that. Start the beat like go, then I lock it like that. For the ladies and the fellas grooving in the place to be. If you wanna party, here is the place to be. After now I might go, taking trips cross globe, futuristic like flows. Get set, let's go. DJ keep playing the song, we chicken all night long. I keep setting the tone, now till the early morn. And you play me shama like it, 'cause I got it locked down like that. Play my music in the place, wherever it's happening. All the ladies, all the fellas would love to stay partying. Bó bá wù wọn kán like it, bó dẹ̀ wù wọn kán má like it. Ẹ̀yin tèmi ṣá máa like it, 'cause I.
No. Ìwà tí Whitney wù yẹn ó mú fura dání. Èmi ti ẹ̀rọ pé bóyá ń bẹ̀ pé kò fún un lè ní kò jẹ́ kó dọ̀là pé bóyá ó ní nǹkan tó wà important tó fẹ́ lọ ṣe ni.
Òhò.
Mi ò wà tí bàbá àtọmọdé wọlé jó.
Mi ò gbọ́ rí ṣá. Wípé kéèyàn fi ọkọ ẹ̀ sílẹ̀ lálẹ́ àyájọ́ olólùfẹ́ kó máa gbọ̀n tẹ̀lé bàbá ẹ̀ kiri.
Point of correction. Fiancé ló ṣe dẹ̀. Ó tí dọkọ̀.
And so what? No, sọ fún mi. Tí bá jẹ́ fiance lásán kọ́, ṣé kò mọ̀ pé ọ̀dọ̀ mi ni ibùsùn òun ni? Ó dẹ̀ kó máa túnbẹ̀ ṣe ní gbogbo ìgbà. Wo, ìfẹ́ alẹ́ pátápátá lèmi mà ní sí. Kò ń ṣe ìfẹ́ àárọ̀ rárá. Yes. Àkúkú mọ̀.
Wípé kí ni?
Bóyá méjì ń fẹ́ra wọn ni. Àwòtọ́ ni. Kò dẹ̀ rẹ́rìn ṣoṣo fún nìjì ni.
Ṣé kò fà tẹ́rìn ni?
Tọmọdé bá ń ṣe Whitney, ṣé bàbá ẹ̀ ò lọ́pọlọ lórí ni? Àbí àgbàlá máa sọ pé ó ń dààmú bàbá ẹ̀?
Ọ̀rọ̀ yẹn dùn ẹ́.
Ó dùn mí gan. Orúkọ tá a bá dẹ̀ máa sọ ọmọ ẹni, inú ẹni ló ń gbé o. Gbà.
Ẹ wo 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 wo, àbúrò mi ló jẹ́, ṣùgbọ́n tí o bá ṣẹ̀ máa bá ẹ wí.
Ẹ̀gbọ́n mi ni, ẹ̀gbọ́n mi ni. Ṣebí torí ẹ̀ lẹ ṣe ń rẹ́ mi jẹ.
Èmi ò rẹ́ jẹ́, ìwọ gan fúnra ẹ ló ń rẹ́ mi ta. Ń gbọ́ Barrister.
Òun náà mọ̀, chief. Òun náà mọ̀. Obìnrin pẹ́ wọlé fẹ́ fìgbójú ṣe lọ̀rọ̀ tó fẹ́ ṣe. Ìgbà tó ń gan fúnra rẹ̀ ò kì í ṣọmọdé mọ́.
Ok, ẹ ṣáà má bínú. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín náà ni, ẹ jẹ́ ká gbà wípé ọmọdé náà ló ṣe é ṣe mí.
Mi gbà, ọmọdé ò ṣe ẹ́, òun yọ̀ ni. Àmọ́ kí Ọlọ́run ọba máa gbayọ̀ náà lọ́wọ́ ẹ̀.
Àmín, àmín.
Ṣùgbọ́n sórí ohun tí èmi ń sọ rèé, èmi fẹ́ gbìyànjú kí n kọ́ ẹ bí wọ́n ṣe ń ju wọ̀ sí inú odò tó máa fi pẹja. Mi kàn fẹ́ fún ẹlẹ́ja jẹ lásán, torí bí n bá fún ẹlẹ́ja bó pẹ́ bóyá ẹja á tán. Àmọ́ bí mo bá kọ́ ẹ bó ṣe ń ju wọ̀ sódò, ìyẹn túmọ̀ sí pé gbogbo ìgbà tẹ́já bá ti ń wùn ẹ̀jẹ̀, wàá mọ̀nà odò, wàá gbodò lọ, ó tán.
Ẹ ṣùgbọ́n sì wá wò ìgbà yẹn, èdè tí òye dè ní, èdè tí òye dè ń gbà yẹn ni àwa dúpẹ́ ọ̀dọ̀ náà ní báyìí kò sógun mọ́, kò sọ̀tẹ̀ mọ́. Bá a ṣe fẹ́ kí nǹkan orí ló wá rí báyìí. Àdúpẹ́, àdúpẹ́. Ẹ̀yin méjì máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ṣà nítorí ẹ kú sùúrù.
Ṣe ìwọ ló ṣe jù, okú àtúnṣe, nítorí ìbùkún ni fún nílàjà, nítorí ọmọ Ọlọ́run ní kí ni là máa pè wọ́n.
Láà máa pè é.
Ló ṣe mo dúpẹ́. And ní báyìí òun ló wá kù sí lọ́wọ́ báyìí, kó jẹ́ kí n mọ ohun tóun bá fẹ́ ṣe, kó dẹ̀ feed me back, kó jẹ́ kí n mọ ohun tó bá dé, I mean cost implication.
Yes.
Ẹ ṣé gan sir, mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo àrídùnnú yín kò ní dìbànújẹ́.
Àmín, àmín.
Lọ́yà, ẹ ṣé gan, I'm very grateful. Ohun ẹjọ́ yín ò ní kán létí ara mi.
Àmín. Olórí àdúrà fẹ́mi nìyẹn. Ṣé wọ́n pé wọ́n ní igbe kéké níṣẹ́ yọ lóko?
Bẹ́ẹ̀ni.
Àròyé níṣẹ́ bàkà.
Àròyé ni o.
Àgbàdo àlè o.
Àgbàdo àná.
But this is too much o. Kí ló order, kí ló serve? Lórí kí ni?
Èmi gan ò tiẹ̀ believe ẹ̀. Ṣé o lè imagine the text message Lekan sent to my own phone? Mi ò mọ̀ pé mo deserve gbogbo orú nǹkan máa lọ́wọ́ Lekan náà.
It's okay, baby. Má jẹ́ kí ìyẹn bother ẹ for now, okay?
Ìyẹn tẹ̀ ṣe máa bọ́dẹ̀. Wo lẹ́yìn kò dànù kó wá àwọn èèyàn gidi rìn súnmọ́. Arọ́jú jẹ́ ẹ̀kọ́ ó tún tẹ̀kọ́ ẹ̀ kiri. Òun àti tani.
Aliyah, ṣé irú advice tó yẹ kó máa fún nìyẹn? Ó ti gbàgbé pé ẹ̀jẹ̀ ló ń ràn nù veins tiẹ̀ náà, kò kí n ṣomi.
So?
Wo, ẹlẹ́ran ara ni gbogbo wa and kò sẹ́ni tó perfect inú gbogbo wa. Jẹ́ ká tiẹ̀ róhùn náà nà, ká gbọ́ side story ti tiẹ̀ ká tó mọ nǹkan tá a máa ṣe sí i. Jẹ́ ká play role wa bí ọ̀rẹ́ náà.
Mo dẹ̀ ló mọ yẹn o.
Things like I can't believe. Ah, God, that text èèyàn send irú text yẹn.
It's okay, it's okay. Let's see him first. A ní kò jẹ́ ká rí ká mọ what's up.
Like, I'm sorry. Ṣórí ìbínú kò mọ̀ pé olówó òun ò lẹ́sẹ̀ ńlẹ̀. I mean, mo ti send message yẹn tó kí tó realize wípé it was a big mistake. Jọ̀ọ́ foríjì mi. I love you so much, honey. I really do. Jọ̀ọ́ má bínú.
I love you too.
I love you so much. I really love you.
I love you too, baby. I go love o.
Ó ga ọ. Anyway, báwo la ṣe ń lọ o? Torí ọjọ́ tí ń rebi àná.
Bóyá kẹ́yìn wa máa lọlé, èmi àti baby mi a ní outing.
Ó fọ́ níṣà, káwa bẹ̀rẹ̀ sí ní máa fẹsẹ̀ ṣá lọ.
Má dà lóhùn.
Okay. Ẹ gba kọ́kọ́rọ́, bóyá kí n máa gbé mọ́tò lọ, then mo máa mọ bí mo ṣe máa gbé lọ́dọ̀ yín láàárọ̀.
Wo wo wo. Ẹ má bother àti waste time yín jìnnà. Bí ìgbín bá fà, ìkarahun á tẹ̀lé. Gbogbo ibi tá a bá lọ lénìí o, àjọ ń lọ ni. Club alẹ́ yìí àjọ máa dàgbà síbẹ̀ ni.
But kí ló tẹ fẹ́ disturb èmi àti baby mi?
Ah, disturb yẹn náà.
Jẹ́ kí n kà á.
Ẹ tiẹ̀ ní choice náà tẹ́lẹ̀, àjọ ń lọ ni. Ó yẹ ẹgbẹ́ káàdì yín.
Bẹ́ẹ̀ ni, àjọ.
Bóyá wá lọ change.
Jẹ́ kí n lọ change. All right.
Àwọn máa dúró dè yín.
Don't, you guys should not pick my phone because ó lè jẹ́ daddy mi.
Oh, oh, sorry.
Mo fọ́ ni.
Ọmọ dáàdì.
Pẹ̀lú.
Rọra bẹ́ẹ̀, rọra.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ sà.
Òun àti ìta ló jọ jáde?
Lẹ́kan ni sà.
Lẹ́kan ni sà.
Lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ máa lọ tí.
Ó dàbọ̀ sà.
Dàbọ̀ sà.
Lẹ́kọ̀ọ́. Dìde.
Bàbá mi, ọlọ́rọ̀ mi, olólùfẹ́, alábòjútó mi, elérò mi, ọkọ ìyá mi, mo ní ìfẹ́ rẹ, jígí ayé mi, olóbi tó yàn mí rè bàbá mi o. Kó má sunkún lórí mi, kó má bá.
Mi mọ́jọ́ tó di ẹni tó rìn dé òru tó wá mọ̀ tí yóò tó dẹni tó ń rọ́ dìgbàdìgbà wálé.
Daddy, I'm sorry. It was a mistake.
Kì má bínú. Ìjọkíjọ tí ọmọ kan bá ti gbọ́ngbọ́n ẹjọ́ ẹ má bínú, kò ṣetán àti ṣàtúnṣe ìwà àbàjẹ́ tó ń wù nìyẹn kẹ́.
Ṣé ẹni tó ló fẹ́fẹ́ náà nìyẹn? Nonsense, ẹni tó fẹ́fẹ́ nìyẹn.
Òun ló mú ẹ lọ sí night party. Àbí? Mi ò gbọ́dọ̀ rí pẹ́tẹ́ ẹsẹ̀ nínú ilé ìmọ̀. Mi fẹ́ rí ìwà tiẹ̀. Àmọ́ jọ́kíjọ́ tí n bá fi rí ìwà tiẹ̀, wàá rí the other side of me.
Sorry. Daddy, I'm sorry.
Mo máa ń gbọ́ ẹ.
Gbígbọ́ kan ò sí bẹ́ẹ̀ o. Bísádé nì, ó ti dé láti ìlú òyìnbó. Ó lóun fẹ́ padà sílé bàbá òun. Àṣà nílé ìyá ká má nílé bàbá. Ìdí nìyí tí mo fi mú wá sílé bàbá ẹ̀.
Láti jáwàdà ẹ ló pọ̀, eré ló ń ṣe.
Eré?
Bẹ́ẹ̀ni.
Kí ló gbé eré náà tí mo sọ kalẹ̀ yìí? Èmi ṣáà ló sọ pé mo ṣẹ̀, kò ṣáà tún ń ṣọ́ ọmọ mi, àbí?
Ọlábísí, má tọwọ́ bọ̀ mí lẹ́nu kó má di ogun àǹgẹ̀rà ẹni jẹ.
Torí kí ni?
Wo, mi ò ráyè gbogbo ìrégbè yìí o, tòró ṣàárọ̀. Jẹ́ kí ọmọ ẹ kó máa gbé ìgbésí ayé ẹ̀ bó ṣe ń gbé lọ látilẹ̀ wá, kẹ́ fi mí lẹ̀ sáyé mi. Àmọ́ tí mo bá wá kú tán, ẹ̀tọ́ ẹ̀ lọ́dọ̀ mi gẹ́gẹ́ bí bàbá sọ́mọ, ó mọ nígbàgbọ́ pé lọ́ọ̀yà á fún wọn á ṣe fún.
Ṣé ọmọ pọ̀rọ̀ kọ̀tọ̀kọ̀tọ̀ ló ń sọ lẹ́nu ṣá? Ọ̀rọ̀ kọ̀tọ̀kọ̀tọ̀ ló ń sọ lẹ́nu. Nígbà tó wà lójú ayé gangan tó ò wúlò fọmọ, kí ni ìdánilójú pé tó bá wá kú gan wà tẹ̀ tún wá wúlò fọmọ náà? Tọ́lá ọ̀tá sì ké wọ́n á gbé kinní kan fún. Ṣé lójú ayé ẹ?
Ọlábísí, èmi ló ń ṣẹnu bá sọ̀rọ̀ bẹ́ẹ̀. O ò tún fẹsẹ̀ kọ́ mọ́ ẹnu ló fi ń kọ. Ọlábísí, o ò dẹ̀ fi mí dín wọn.
Àwọn wo? Torí àwọn tó wà nílé tèmi wọn ṣe kọ́ńtọ̀kọ́ńtọ̀ bó ṣe ń ṣe kọ́ńtọ̀kọ́ńtọ̀ bá ń tẹ́fà. Bá ń tẹ́fà, ìwọ ni mò ń bá sọ̀rọ̀. Sórí ká kú lọ́mọ kékeré kó yẹ ni. Ó sọ jù ká wá dàgbà lásán làsàn ká má rẹ̀ ní ẹ̀rànà náà. Tí ẹ̀gbọ́n wà nílé ayé gan, kí ni ìwúrí ẹ̀, kí ni ìwúlò ẹ̀? Ó wà bí aláìsí ni. Kéèyàn kọ̀ wà láyé. Kọ́ bí wọn kọ́ máa bu ọmọ. Àwọn tó wá dé ta. A máa ṣe big man for nothing. Bàbá ọmọ làwọn, bàbá ọmọ, bàbá ọmọ tí ò wúlò fọmọ lójú ayé ẹ̀. Mi ò ẹ̀mí kẹ̀, mi ì ní gbà. Bá ń tẹ́fà. Bá ń tẹ́fà. Ọ̀rọ̀ mi ò lẹ́sìn. Ìwọ á fi mí sí orí ìjọkọ̀ náà wọ́n ló lọ. Bá ń tẹ́fà, èmi àti ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìjà ni. Wàá gbà wípé ọ̀ṣẹ̀yàn àti ìwà Ṣọlá bí sí lókù. Wàá gbà ó.
Mọ́mí, ṣé ti ní sìn?
My dear.
Ṣé ti bó ṣe ti já? Àbí ntẹ fẹ́ wá gbà wọn nílé? Insult tẹ fẹ́ wá gbà wọn gan lẹ ti ní sìn. Ẹ bá mi lé.
Kí ló jọ insult náà tó wà lẹ́yìn? Bísádé!
Ẹ bá mi lé jọ.
Yé! Wọ́n gbé láyé mi. Bá ń tẹ́fà. Mo promise ẹ wípé èmi àti ẹ ṣẹ̀ṣẹ̀ tẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà báyìí ni o. Ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Wà láwọn òkúkú tí màá fi gbẹ̀tọ́ ọmọ mi fún. Lọ́jọ́ ayé ẹ̀ báyìí wàá fún ọmọ mi ní ẹ̀tọ́ tiẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Dọ́tà, mo ń gbọ́ ẹ.
But kí lè tẹ wùwà sáwọn people yẹn báyẹn?
Nítorí mi ò fẹ́ wọn sàkání mi wọn ni.
But bọ̀bọ̀ tí mo rí yẹn, ó jọ yín gan. And I'm so sure he is my brother.
Mi ò jiyàn. There is no doubt about that. Àmọ́ ìyá ẹ̀ kì í ṣẹni téèyàn lè bá gbélé.
But daddy, bọ̀bọ̀ yẹn náà ní kẹ́ gbà sílé now, not his mom.
Whitney, ọmọdé ń ṣe ẹ́. Ìwọ mọ̀ pé ibi tí ìṣúra èèyàn bá wà lọ́kàn èèyàn máa ń fà sí ni. Ah. Báwo ló ń ṣe máa wà níbi tí ìyá ò ní máa wá? Ìyá ẹ̀ tó owó yẹn ò ṣe bá gbélé rárá àti rárá rà. Ohun tí ò bá dẹ̀ ṣe ni rí, a lè sọ pé ó tún dé. Ohun tó bá ti wá tún ṣe ni lẹ́ẹ̀kan rí, èèyàn gbọ́dọ̀ fààyè lẹ́ẹ̀kan tó ṣe òun lẹ́ẹ̀kejì.
But really, ṣó ṣe anything fún yín ni?
Ó ṣe kọjá anything. Àgbàlagbà ni.
Àgbàlagbà as in what?
Wo Whitney, kò lè yí ẹ jù bẹ́ẹ̀ náà lọ. Ṣùgbọ́n.
Okay.
Àbí àjẹ́ ni wọ́n?
Whitney, lọ máa palẹ̀ mọ́ àti lọ sí school ẹ̀. Yeah. Get her ready.
Daddy, oh.
Eh? Ọlábísí. Ọlábísí. Ah, ẹni mọ̀ òkú ẹni kò mọ̀. Èmi kọ́.
Mọ́mí, tí n bá sọ pé ká má lọ síbẹ̀ yẹn, á dàbí pé mo wà stubborn. Torí mo sọ pé ká má lọ, ká má lọ, ẹ láwọn ọmọdé ni. Òun làwọn sì tọ́ bẹ̀rẹ̀ sí sọ̀tún wa, wọ́n gbá kiri bíi bọ́ọ̀, wọ́n wá sọ wá jọ ọmọdé, wọ́n ń dá aṣọ, wọ́n dá aṣọ sí.
Ọkọ mi, má bínú. Mo wá fi ń dẹ́ ẹ lójú wípé wàhálà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ báyìí báyìí ni. Ṣé bí wọn náà mọ̀ọ́rú ìyà tó ní? Ṣé bá jẹ́ ló ń pè mí tẹ́lẹ̀, màá ṣẹ̀ṣẹ̀ wá jẹ́wọ́ àjẹ́ fún báyìí. Màá kọ́kọ́ kẹ̀yìn wọn àti ọmọ egbére tó ń gbé káàkiri, màá kọ́kọ́ kẹ̀yìn wọn síra wọn. Màá kọ́ dé kọ́kọ́ ètì ara wọn débi wípé wọ́n á sọ ara wọn di ọ̀tá àwọn ògbẹ́bọ. Wọ́n á ètì ara wọn láyé, àárọ̀ ọ̀run máa bá wọn mọ̀ sí. Èèyàn mẹ́fà ń pè ẹ́ olóhùn gbàgbọ́ ya, tó bá yá etí àlà.
Kò sí problem, but lọ́kàn tèmi, mo ti mọ nǹkan tí mo fẹ́ ṣe, mo lè ti made up mind mi. That will be the last time to ever wọlé yẹn. For no reason on the line, mọ́mí, mi never wọlé yẹn mọ́. Mi ní ever wọlé yẹn mọ́, cause mo lè do without wọn. Tó bá lè fẹ́ lè jù mọ́mí, máa fẹ́ àtọkọ yín lẹ̀, máa padà sí UK tí mo ti wá. Anybody lè mí bẹ̀.
My dear, kò lè tó bẹ́ẹ̀ yẹn. Ṣé bí mo fi lọ́kọ̀ balẹ̀ pé kò ní sùúrù? Ìwọ ní sùúrù fún mi, ìwọ náà mọ orú ìyà tó ní. Ṣọ́ nínú palaba, nínú kàn gidi, ẹ̀kẹ́ á ṣèkànnú méjèèjì. Wàhálà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Kí ló wá fún ẹ? A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ wàhálà báyìí báyìí ni.
Whitney. Bí mo ṣáà ṣe láàlá yẹn jákujàku ni. Má jẹ́ kí n tàn ẹ́, ó rú mi lójú o, ó rú mi lójú.
Ọ̀gá o, ṣé rí, mi ò mọ̀ nípa àlájílá tó bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ó mọ̀ nípa káròjọ́ nílé ẹjọ́.
Bọ́ èyí tí mi sọ fún yín ni pé àwọn onímọ̀ ló fi yé wa pé àlá jẹ́ ọ̀nà kan tí Ọlọ́run bá fi máa ń fi àwọn ẹni bí hàn wá, tàbí tí nǹkan kan tí ò dáa bá máa ṣẹlẹ̀, a máa rí lójú àlá.
Lọ́yà, irú ìsọkúsọ ọ̀rọ̀ wo ló ń sọ jáde lẹ́nu yìí? Ṣé ọmọ tèmi Whitney, ọmọ Làbákẹ́ tèmi, ìyẹn ló wá dẹni bí báyìí?
Nǹkan tí mo sọ kọ́ yẹn. Àwọn onímọ̀ fi yé wa pé ṣé àwọn ẹni ibi kò sáwọ̀ tí wọ́n lè gbé wọ̀. Nígbà míì kan wọ́n máa sá pamọ́ sínú òkùnkùn tó máa tàpá sínú ìmọ́lẹ̀.
Ìyẹn àwọn yẹn náà ń pè ní amóòkùnṣìkà.
Kọ́lọ́run bá ṣọ́ wa ní.
But you see, ẹni tí ò bá jẹ́ gbé òní kú bí. Àbógbà jẹ́ a máa bá ọ̀rọ̀ tiwa lọ jàre.
Ẹ má fọ̀rọ̀ yìí ṣe, ẹ má fọ̀rọ̀ yìí ṣe ẹ̀fẹ̀. Ah, it's a very serious thing lọ́rọ̀ àlá yìí. Ẹ̀yin ò ṣe ẹ bá àwọn onímọ̀ sọ̀rọ̀. Irú pásítọ̀ yẹn ń sìn, ẹ̀yin ẹ fi lọ̀ wọ́n wò ná, kẹ́wọ́ tó máa sọ fún yín.
Pásítọ̀ ṣá, mélòó nínú wọn ló jẹ́ olóòótọ́ ènìyàn? Dá mi lóhùn. Ọ̀tọ̀ ni ohun tó máa bá lọ sọ́dọ̀ wọn, ọ̀tọ̀ ni kọ́tọ̀kọ́tọ̀ tó máa tẹnu wọn jáde. Ó jẹ́ kí èèyàn kú fàdúrà fúnra ẹ̀. Ó rò bẹ́ẹ̀.
Ọlọ́run á lè máa gbàdúrà wa.
Àmín. Ó jàre, àwọn document yẹn ń kọ́.
Ẹ ok, mo ti fill àwọn forms yẹn.
Good.
Ẹ jọ̀ọ́, ǹjẹ́ ti rí àyè bá Goriola sọ̀rọ̀?
Ah, of course, mo ti rí Goriola bá sọ̀rọ̀. In fact, ó ti mú list ẹ̀ wá. Mo dẹ̀ ti promise ẹ pé màá san owó yẹn s'account ẹ̀.
That is good. Ẹ jọ̀ọ́, kẹ́ tètè bá yanjú ọ̀rọ̀ yẹn, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ kó tètè yanjú. Bá yanjú ẹ̀.
Màá ṣe. Ọ̀rọ̀ tèmi náà ló sọ fún mi. Màá ṣe. Yeah, ṣe.
Kí n máa lọ.
Dílọ. Thank you so
Thank you.
Ẹ ò ṣe.
That's right.
Àfihàn gbọ̀n iṣá, ó máa ń glitter ni. Ó ń glitter all the time.
Òróró bàbá òróró làbẹ́ pa.
Ẹ ẹ kíyàwó ẹ.
All right, sir. I go.
I done stepped on the scene, I'm on top of my dreams. The road dirty, still my Nike sneakers is clean. I'm on player, the lyrics is hot, catch a fever. You react to my fearful presence, I see you quiver. Rap encyclopedia, I started the shit. Peeps kept bumping my hits, till the whole building started to shake. Y'all pretending, y'all ain't ready to tussle. Face fam, face a trigger, moon funk firing, and that's death for y'all. No recuperating. When my mad slugs pierce through your chest, in peace you rest. That run in your lips puts a place you only in a state of nothingness. So hold back those punchlines, I drop killer lines. Your yanks against mine, leave your rhymes juvenile to the minimum. Y'all got to show me the respect I deserve, I insist. It's the hustler tongue lyricist.
Fake niggas step back, real niggas come forward. You don't wanna try this for real. Fake niggas step back, real niggas come forward. MCs with that skills for real. Fake niggas step back, real niggas come forward. You don't wanna try this for real. Fake niggas step back, real niggas come forward. MCs with that skills for real.
It's all about the Benjamins, true, we start war. On the ground we roll with no dirty flows. Coming to my vicinity, we're capable of making disaster. With my Peaceville gorilla unit, ain't nobody try to put a stop now. FMD Monarch, the real killers now. Come against me, that's a suicide attempt. I ain't scared to step into the cipher. A real project kid with a dog mentality. We oversee and rule the whole community. MCs will not regard us scared like ho. Cause the confusion like dead row. For real, like niggas really don't play. If it ain't about the green, then stay in your crib. We were doing 80 in the 40, that's a real thug style. But I respect that.
Fake niggas step back, real niggas come forward. You don't wanna try this for real. Fake niggas step back, real niggas come forward. MCs with got skills for real. Fake niggas step back, real niggas come forward. You don't wanna try this for real. Fake niggas step back, real niggas come forward. MCs with got skills for real.
Not too long ago, this nation used to be mixed up. Competing MCs all got things messed up. To the point that we just got pissed off. The wicked is trapped and they all got switched up. Pass the mic on to the aspiring rap icons. When niggas
Ouch! Daddy, Daddy, are you silly?
Èmi.
I'm sorry, but Daddy, this is a silly act. What are you doing with my friend? Aliyah, lórí ẹsẹ̀ daddy mi.
Dídí ọmọdé.
Are you a fool?
Èmi ni wọ́n ṣe ẹnu bẹ́ẹ̀ yẹn bá sọ̀rọ̀.
Daddy, I'm sorry, please. Daddy, I'm so sorry, please.
Oya, out of my office. I say out of my office.
Daddy, Whitney.
Whitney ni.
Daddy, I'm sorry. Daddy, I'm sorry. Daddy, I'm sorry, please. I'm so sorry, please.
Nonsense! Èmi sí ni. So just ṣùgbọ́n ọ̀rẹ́ ẹ̀ ní ṣe ti yẹn sí.
I understand.
Má bínú, my dear.
But tá a bá ní weekend ó bó ìwà tí ìwọ náà wù yẹn ò dáa náà.
Please, Rolake, please, don't tell me what is not. Ah ah, ṣe bí ẹ̀rí ẹ̀ mo lọ bá kò ṣáà kí n ṣọkọ ẹ̀. Tó bá rí màtí lẹ́kọ̀ọ́ papọ̀ nǹkan, jọ kí ló fẹ́ ṣe? Àfi kó parẹ́. And after all, I told you everything.
But mi ò support.
But you are not against it too.
Ah, God.
Wo ọ̀rẹ́, ẹni tí ìfà ọ̀tọ̀ sí ló ń pè ní haram. Ṣé tó bá yọ sí ẹ, ṣé ò ní gbàbẹ̀ ni? Rọ́lákẹ́, ṣé tí ó bá yọ sí ẹ, ṣé ò ní gbàbẹ̀ ni? Tẹ bá fẹ́, tẹ bá kọ̀, tí Whitney bá fẹ́, tí ó bá kọ̀, àjọmájogún bá bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni mo sọ, àjọmájogún Ọ̀túnba Bantẹ́fà Charles Thomas ni.
Ó mà serious kẹ̀. But ṣé bí ẹ máa jẹ́ kó lóògùn kú lọ.
Ìgbà wo ni ìwà ní kú? Ẹni tó farúgbó last lọ̀rọ̀ mi, ó yẹ kó ti mọ̀ pé òun ló máa sanwó pọ̀ sí ẹ.
Mo ti rí pé o ní problem.
Ìwọ náà ní problem.
Mi ráyè tiẹ̀.
Daddy, welcome. Daddy ò tún dá mi lóhùn.
Yeah. Whitney, I am sorry. I have known I was wrong for a while now, but I just couldn't admit it to you. Just to say, I am indeed very sorry. I didn't mean to hurt you. Sometimes we hurt those we love most. I am truly sorry. Àmọ́ tá a bá ní tanra wa jẹ. But come to think of it, àgbáyà gidi lèmi pàápàá. Ó kàn jẹ́ wípé ẹni bá fẹ́ jogún kógún, irú wọn a máa pa ìtàn kítàn. Torí pé kó tiẹ̀ wá jẹ́ ọmọ yẹn ló wá bá mi, ṣé kò yẹ kí mi lè dànù? Yẹ kí n lè dànù náà. Ọ̀rẹ́ ọmọ mi. Àmọ́ síbẹ̀síbẹ̀, Whitney, I am sorry too. But àgbàlagbà ò kì í gbàbọ̀rọ̀. Sorry. I'm sorry, my dear.
Sorry too.
Sorry, daughter. Sorry. It's okay, it's okay. It's all right. It's okay, it's okay. It's okay.
But really, Daddy, kí lẹ fẹ́ gbà nínú dating Aliyah? Ẹ dẹ̀ mọ̀ pé ọ̀rẹ́ mi ni, Ah, I swear I was surprised. It was like a shocker.
Anyway, lẹ́ẹ̀kan sí, my dear, má bínú ṣùgbọ́n.
It's okay.
Àgbékalẹ̀ ló wrong. Kì í ṣe pé mi náà ní ó dá completely, but má bínú ṣùgbọ́n. But at any rate, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà. Ṣé kí n máa fẹ́ lọ?
Mi ò ní kẹ́ má falẹ̀ o, but on two conditions.
Mo ń gbọ́.
One, ẹ gbọ́dọ̀ forgive Lékan. Èmi àti Lékan dẹ̀ máa date ara wa padà.
Ó gbá bẹ́ẹ̀ mú mi. But all the same, Lékan náà láti promise wípé òun ò ní fi irú aṣọ bẹ́ẹ̀ ṣòro mọ́. Kò gbọ́dọ̀ mú ẹ lọ sí party let alone pé ó wá lọ mọtí, ó mọtí dé level yẹn.
Okay.
Condition number two.
Two, Àlíyá ò gbọ́dọ̀ lóyún fún yín dépòdépò tó máa fẹ́ fi di ìyàwó lé.
Whitney, o lè máa mọ̀ ń fẹ́ kí o lọ mọ̀lé ní kò sí obìnrin kankan tó lè lóyún fún mi. Kò sí. Ìdọ̀bálẹ̀ ò tún yé àfáàmù. Má jẹ́ ń tó yẹn. Oyún kẹ̀, kò sí obìnrin tó lè lóyún fún mi mọ́ láéláé.
Anyway, èmi ti lóyún o.
Lóyún fún tani?
Fún yín, of course.
Kò jẹ́ Jimmy. Àwàdà ẹ ló dàbí pé ó fẹ́ nípọn díẹ̀.
Ìgbà tèmi àti yín ní nice time ẹ̀ pé lérè pa o.
Mo máa rò pé àyè ọ̀rọ̀ ló pè mí fún mi, mọ̀ kó kú ọ̀rọ̀ ni. Wá, kò sí àyè fún gbogbo pálapàla ọ̀rọ̀ báyìí.
Kò lè sáyè. Ìgbà tẹ́ ẹ̀ kú mi mọ́lẹ̀, ẹ rí bí òkú ọ̀rọ̀ àbí.
Ṣé èmi àti ẹ wá fìgbà kan ní àdéhùn pé a máa gbéra ẹni sílé gẹ́gẹ́ bí aya ni? Àbí mo ṣẹ̀ṣẹ̀ ń sọ fún ẹni wípé mi ò fẹ́ orogún fọ́mọ tèmi?
Kí ló dé tẹ̀ ṣe mú ọmọ yín gbà yẹn kẹ́ ti máa kì mọ́lẹ̀ kẹ́ lè fún lóyún?
Èmi nìyẹn o.
Yes.
Mo ti wá so ìgbàdo mọ́dì, mo ti di aláwàdà adìẹ, àbí? Ó ti ẹ̀ dáa, mo fi mọ́ size mi ni.
Anyway, èmi ti ní oyún eléyìí náà. Mi ò dẹ̀ rí bàbá ńlá kó bàbá ọmọ kankan tó máa ní kí n má bí. Inú ilé yín dẹ̀ ni máa bí sí. Ìyẹn kọ́. Kẹ wá tẹ́fẹ̀ẹ́ nu yín.
My love.
What's up, baby? Hey, what's up, darling?
Hi.
What's up? Hello.
Ṣé o rántí mi mọ́ ni?
Me, sorry, mi rántí ẹ.
Anyway, èmi ni step sister Bantefa Whitney.
Yeah, má bínú, má bínú.
It's okay, it's okay.
How everything?
Mo wá okay.
I can see that.
Mom Cinco.
Ah, mommy wa bẹ.
Anyway, I just came to apologize fún nǹkan tó ṣẹlẹ̀ ní the other day. I'm very, very sorry. Tó bá dẹ̀ ti délé, bá mi bẹ̀ mọ́ sí gan pé kó má bínú. Because immediately tẹ́ ṣe lọ, mo bá daddy sọ̀rọ̀ gan. But I feel pé daddy ní point.
Ah, irú point wo náà ni?
Daddy sọ pé àjẹ́ ni mọ́mísí ẹ̀. Mi ò really believe no, but bí mo wá rí ẹ̀ ń sìn, mo wá ní kí n confirm pé ṣé lóòótọ́ ni.
Just easy,
Tó bí ìyá ẹ̀ tó bí ìyá ẹ̀ lọ. Tó bí ìyá ẹ̀
Bisade. Bisade. Yeah. I will kill this girl.
Máa pa ẹ́.
Àmì ìfilẹ̀ ọmọ kóbìnrin ni ẹ gbàgbé ẹ ṣùgbọ́n màá rí ẹ later ṣùgbọ́n.
Whitney.
Mọ́mi, ẹ bá mi wọ̀ ẹ̀ gidigidi. For the last time, mọ́mi, ẹ bá mi pè kẹ́ bá mi wọ̀ ẹ̀. Ẹ mọ̀ mí o.
Báńtẹ́fà, Báńtẹ́fà, èmi ní Báńtẹ́fà ń pè lájẹ́ àbí lójú ọmọ ìgbére tó ń gbé kiri yẹn. Ẹ ó mà ṣe o, kékeré dẹ̀ ni mo ì fi ara mi wọ̀n o. Mi ò dẹ̀ fẹ́ bínú ni, àmọ́ tí n bá bínú, mo mọ̀ pé bẹ́tà lẹ́ ò ní lè dúró.
Mọ́mi, ẹ bínú o, ẹ bínú o, wàhálà yàtọ̀ kan yín nìyẹn. But for the last time, mọ́mi, mo ń sọ, ẹ pé ọmọ yẹn kẹ́ wọ̀ ẹ̀ fún mi. Any day tó bá pàdé mi, tó bá mi tó àwọn gbọ́dọ̀ bí ṣe, mọ́mi, máa jọ́ lójú o. Adé yìí tààrà ìjọ yẹn.
Ok, má bínú ọkọ mi, tó ti gbọ́. Báńtẹ́fà, Báńtẹ́fà, ok.
Ṣó lè ṣàdùn?
Adúpẹ́ sá.
Ṣé ọ wà òkè?
Mo wà òkè, ẹ ṣé.
Àbí kí n bọ́ kó fùtù wa ni?
Ẹ wo létà ní gbogbo yẹn.
Ṣé èsì tó jẹ́ pọ́n báyìí?
Ìṣojú mi pọ́n ni. Ẹ má dà mí lóhùn, Daddy. Ẹ wo stress traffic yẹn ni. Ẹ wo tẹ bá rí hold up tó mú lónìí. It was crazy.
Pẹ̀lẹ́, my dear. Anyway, má dámọ̀ràn pé o tún máa jáde léni o. Tó bá ti jẹun tán, kó wọlé kó sùn ni. Okay?
All right.
And again, ọ̀rọ̀ bá dé yìí, ṣé o fẹ́ fà á ní àbùkù ọ̀rọ̀ la fẹ́ ṣe ráńpẹ́?
Mo kàn máa rọra ṣe náà ni. I'll just invite few of my friends. Mako, like a get together thing.
Okay. Ọlọ́run àbá àmọ́jọ́ mo wà lé fún ẹ.
Dad, excuse me, I want to get something from there.
Mo gbọ́ yín sir, but iye tẹ́ san sí àkáǹtì mi yẹn kò tó láti ṣe nǹkan tẹ́ ní ká ṣe. Mi ò dẹ̀ ní fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ yìí lọ di ọ̀rọ̀ tàtẹ̀yìnwá. Kó lọ di òrèlé kò délé, ogún roko kò dóko.
Kó má di ó tó kó rókòdókò rókòtó. Ọ̀rọ̀ ẹ kúkú yé mi. But at the same time, ohun tí èmi ní agbára ni mo ti ṣe yẹn. So ìwọ ló máa advise sí kí ló rò pé a lè ṣe.
Well, á dàbẹ̀ ni pé àdáwò yẹn padà sákàǹtì yín nìyẹn nígbà tẹ́ ti sọ pé ẹ lágbára jù yẹn lọ.
It's okay. Ẹ dá owó mi padà sínú account mi. Èmi ṣáà ni mo lówó.
Kí n dá padà?
Bẹ́ẹ̀ni.
It's okay.
Kó o mọ ìyá ń dákan.
Jígí mi tí ò gbọ́dọ̀ fọ́, ẹ̀là orí mi tí ò gbọ́dọ̀ yá, àtùpà mi tí ò gbọ́dọ̀ kú o. Bàbá tó ṣọlọ́kọ̀ mi wáyé, ẹ ò máa ní jẹ́ kóró yín. Bàbá mi, ọlọ́rọ̀ mi ni, alábòjú
Sí ọmọ fẹ́lẹ́fẹ́lẹ́ bí ayé nǹkan pàdé lára rẹ̀.
Kèṣù ikú má gbàyà lọ́wọ́ mi o. Onífẹ́ àtàtà tó ṣètò mi wáyé, akọ ògìdán wé máa níyàn kú. Bàbá mi, ọlọ́rọ̀ mi, alábòjútó mi, èrò mi.
Ah! Ah! You just bought me a car! My God! Oh! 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 This is nice! Oh! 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 Daddy! Oh! Ah! Oh God! Oh! Oh! Daddy, I love you! Oh my God, thank you for giving me a wonderful father like you! Oh! This is nice!
Àlàmú padà wá gbowó, àlàmú padà wá gbọmọ. Whitney. Ah! Èmi ò mọ̀ pé nǹkan ayọ̀ báyìí lọ pariwo fún. Ọdẹ́rù bà wá pọ̀.
Kí ni tiyín bẹ̀? Kí ló kàn yín tí n bá pariwo ṣé lẹ́yìn ni ni? Àbí èmi mo ní kẹ́ má ní bàbá gidi tó máa ra mọ́tò fún yín. This is my new car. For this!
Èmi lọ́mọ yìí sọ̀rọ̀ sí báyìí. Ọmọ yìí sọ̀rọ̀ sí mi pọ̀. Ọkàn jọmọ burúkú ni. Ṣé mi mo ní kí n mọ́ rẹ̀ ní rán mi ní ilé ìwé ni? Tí mo fi wá ń di ẹni tí ń ṣe ẹrú sìn lé olówó báyìí.
Jasper, ẹ wá.
Ṣé ò lé o?
Ẹ gbà. Ẹ gbé lọ sí ara mi kẹ́lẹ́ bá mi tẹ́ bẹ́ẹ̀dì ara mi.
Ọ̀ọ̀.
Kí ni ha? So mi ò lè rán yín iṣẹ́ mọ́.
Bó lè ń bò tó ní kí n lọ tẹ́lẹ̀ kí n tó gbélé lọ ni.
So, ẹ má worry, máa fẹjọ́ yín sùn daddy.
Ọ̀gá o. Ṣé yàrá tọ́mọ ẹni kí wọ́n á tún ṣe rè? Àti gbogbo àwọn tó kó báyìí. Pé yẹn fọ́ kan ilé gan-an. Èyí ò tún jèrè mọ́. Fún rẹ̀ ni ó wà kó nǹkan ẹ̀. Ọmọ ṣe o, èmi ní kí wọ́n á ṣe gbogbo àwọn eléyìí tó tó kalẹ̀ bí eré ìbejì. Àwọn àgbàlagbà níbí yà ńlá bá gbé ní sálẹ̀. Kéékèèké máa gorí ẹni. Ẹbí rẹ̀ kọ́ tó bá wà yanjú nǹkan fúnra rẹ̀. Ọmọ òbèjì ẹlẹ́sìn ọ̀wọ̀ ọ̀dà.
Ǹlẹ́ ọmọ ọlọ́jọ́ òbí.
Thank you, Daddy.
Ìwọ kí wà tí àwọn ọ̀rẹ́ rẹ̀ kẹ̀ ṣe jẹ́jẹ́ ni o.
Yeah.
Ṣùgbọ́n tí èmi bá wá dé láti Àbújá, kí n ṣẹ̀ṣẹ̀ wá ṣe pátì tèmi fún ẹ.
It's actually not it. I appreciate everything.
In fact, tí ó bá jẹ́ wípé Àbújá yẹn important ni, ah, why not máa dúró? Bẹ́ẹ̀ ṣeré dáadáa.
You've done enough. I like my car.
Kí lẹ fẹ́?
No, Daddy, no.
Kí mo ní ẹ̀dá lóhùn.
No, Daddy, they brought some stuff for me. Daddy, remember today is my birthday. Please don't embarrass me, please.
And so?
It's not because of him, but because of his friend. Please. Come, I want to tell you something.
I should not embarrass you.
Yeah, please. I want to No, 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 no.
So that they can take you away to go and drink a bit.
Just over for you.
Can
Please, please, please.
Sọ̀rọ̀.
Hi, bye. I'm coming.
Ẹ bá mi sọ̀rọ̀ bí.
Daddy, please, let's just go there. Please, please, please. I love you, Daddy. Please, please. Come, let me tell you something. Daddy is just... Daddy. Come on.
Sọ mi di dọ̀bọ̀ ní ẹ̀sà. Yẹn gbọ́ ẹ. I should not embarrass you.
Okay, I'm coming. So you guys can sit down. I'm just...
Ẹ níbo? Tí ẹ bá jókòó, don't sit down.
It's okay, Daddy.
Nonsense.
Daddy, please, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Kò yé mi ẹ̀bẹ̀ tó ń bẹ̀ mí.
Daddy, please, just don't embarrass them. Ẹ mọ̀ pé today is my day. Daddy, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣé bí ẹ ti sọ pé ẹ máa allow Lékan nígbà tí mi ti allow ẹ̀yin àti Àlíyà.
Ìgbà yẹn wá kọ́. Sórí ọtí tó tiẹ̀ ń jẹ́ kó máa lọ mu yẹn, òun ló ń bí mi nú jù. Ó ń bí mi nú gan.
Daddy, I'm sorry, I'm sorry now. Ewo, mi ní ever dánwó ẹ̀wò mọ́ àti wípé gan òun ò lè fún mi lọ́tí mu mọ́.
Síbẹ̀síbẹ̀ mi ò fẹ́ rí.
Daddy, please.
Ọlọ́run yọ yín. Mo rò bẹ́ẹ̀ ti jókòó ni. Anyway, ìyàwó yín ti explain fún mi. Ẹ lè máa ṣe fàájì yín lọ. But ẹ má jáde òru mọ́. Ǹjọ́ gbọ́?
Daddy, I'm coming. I'll join you soon. Thank you.
Dílọ, a máa ṣe. Ó jàre, mi lè lọ sí Àbújá mọ́lé ni. Ìyẹn tún di next month nìyẹn. Yes. Ah, okay then. All right, bye for now. Bá mi kí ìyàwó ẹ o. Ó ṣe díẹ̀.
Òun nìyẹn sà.
Kí ni wá ń bí? Ìjẹ́ ò la máa parí ìjà wa báyìí?
Kì í tún ṣe láyé yìí mọ́, bóyá lọ́run tá a bá pàdé ṣá.
Ah, Ọlọ́run má jẹ́ o. Ìkọ̀kan nù wa ò ní rí kò he. Ayé yìí náà láti máa parí ẹ̀. Ah, ilé ọmọdé yìí. Ǹlẹ́ irọ́ ló ń pa. Oh my God. Yeah. Let me ease myself. Ah, ọmọ Goriola. Ìgbà wo ni wọ́n débí?
Ìsín ni sà, èmi ni ẹlẹ́ni kí n wá.
Bẹ́ẹ̀ ni, mo mọ̀ pé mi ni mo ní kó wá. Ọmọ Goriola, ó ti bínú. Má bínú sí mi. Bí orílẹ̀-èdè yìí ṣe gbà ni. Kò sí ẹni tí kò ṣe ọmọ ọ̀dọ̀ rere òwú. Àmọ́ ńgbà tí tọwọ́ ò jẹ́ kí ti ẹnu kúnná ń kọ́. Ẹ má bínú. But all the same, mo ti pay owó yẹn sàkáǹtì ẹ̀. Gbogbo iye tó dẹ̀ béèrè lọ́wọ́ mi pátá ni mo san.
Ẹ ṣé. Ẹ ṣé gan sà, mo dúpẹ́. Àánú Ọlọ́run ò ní fẹ́yìn náà lẹ̀.
Ọkàn ní mo ṣe náà ni ẹ̀tọ́ ẹ ni mo ní láti ṣe fún ẹ.
It's okay. Èmi náà fẹ́ máa lọlé. So tó bá di ìrọ̀lẹ́, màá wá wò yín lé.
All right, dear, mama respect ẹ. Ǹlẹ́.
Ẹni tí ń bínú ta ò bá jà gbà mí lọ́wọ́ wọn. Ẹni tó ń ṣọ́ níta ò ṣọ́ ò, ìwọ nìkan ló lè gbà ní. Ẹni tí rẹ̀ á kan tí ó kan ní kíbi máa ṣe bá. Ẹni tí rẹ̀ á kan ò tí ó kan ní kíbi máa ṣe bá. Kò ní.
Yeah. Watch me bounce to this. Bounce to this. It's never been this hot. Step on the dance floor like I got it all. Different types of moves, shit. I just wanna ball. All eyes on me still, I don't mind at all.
Keep doing my thing like strings cut off. You can catch me on the other side dancing salsa. And I got this honey by my side, hot like casa. And we're smoking on some weed top like you never heard. Stepping raw till we fall on the mattress, laid on the floor. 080 247 2124. It's the phone of the man that you gotta call. It's a fashion for y'all, it's what I got for y'all. Still you can shake or turn me off. See me balling, see me rolling. Everywhere I go, chicks they falling, shots were pouring. Ibi pẹlẹbẹ láti mọ́lẹ̀, that's what I be yawning. As I lay this track on them dummies. See me balling, see me rolling. Everywhere I go, chicks they falling, shots were pouring. Ibi pẹlẹbẹ láti mọ́lẹ̀, that's what I be yawning. As I lay this track on them dummies.
Wake it, shake it, you with the glass, drop it. Step up to the floor, have your groove on, get your freak on, no give a heck, we came here to rock. The street teasers, wind and grind hips, swirl around the pole, fellas raining cheese. You partake in this, can't resist. When my joint hits, you be on your feet, oops that ass, you can work it. Bubbles, copy my style, pop the crystal, puff the la la, till the sky high, then the knock out, I'm off in my ride. They paid and leather, five-seater, with chicks jam-packed in the new seater. Well that's love, they bucking cause the system's rocking and the roof's off. As I rendezvous from a venue to another, club all night until the early morning.
See me balling, see me rolling. Everywhere I go, chicks they falling, shots were pouring. Ibi pẹlẹbẹ láti mọ́lẹ̀, that's what I be yawning. As I lay this track on them dummies. See me balling, see me rolling. Everywhere I go, chicks they falling, shots were pouring. Ibi pẹlẹbẹ láti mọ́lẹ̀, that's what I be yawning. As I lay this track on them dummies. Smile appealing, how I'm balling, using every English you run to express how I'm feeling. So while I'm working hard all week, I'm also scheming on how to come up with beats and hits like see me balling. Intercontinental hotel lobbying, money shipping, different routes and different clubs, different ATM spots. Make you wanna ask, how nice is this guy, man? TM to the socks.
Money talks, these bubbles won't dare do what I do, hustle 9 to 5, body lines true. I shack shaker when I want act low class. Sip wine with grape juice when in the middle class. Bring out champagne when I'm ready to high class. And I got extra bottles and glasses because blasting the classics. Weed, we smoking the ashes, and all the bad chicks is shaking the asses.
See me balling, see me rolling. Everywhere I go, chicks they falling, shots were pouring. Ibi pẹlẹbẹ láti mọ́lẹ̀, that's what I be yawning. As I lay this track on them dummies. See me balling, see me rolling. Everywhere I go, chicks they falling, shots were pouring. Ibi pẹlẹbẹ láti mọ́lẹ̀, that's what I be yawning. As I lay this track on them dummies. See me balling, see me rolling. Everywhere, different types of moves, shit. I just wanna ball. All eyes on me still, I don't mind at all. Keep doing my thing like strings cut off. You can catch me on the other side dancing salsa. And I got this honey by my side, hot like casa. And we're smoking on some weed top like you never heard. Stepping raw till we fall on the mattress, laid on the floor. 080 247 2124. It's the phone of the man that you gotta call. It's a fashion for y'all, it's what I got for y'all. Still you can shake or turn me off. See me balling, see me rolling. Everywhere I go, chicks they falling, shots were pouring. Ibi pẹlẹbẹ láti mọ́lẹ̀, that's what I be yawning. As I lay this track on them dummies. See me balling, see me rolling. Everywhere I go, chicks they falling, shots were pouring. Ibi pẹlẹbẹ láti mọ́lẹ̀, that's what I be yawning. As I lay this track on them dummies.
Wake it, shake it, you with the glass, drop it. Step up to the floor, have your groove on, get your freak on, no give a heck, we came here to rock. The street teasers, wind and grind hips, swirl around the pole, fellas raining cheese. You partake in this, can't resist. When my joint hits, you be on your feet, oops that ass, you can work it. Bubbles, copy my style, pop the crystal, puff the la la, till the sky high, then the knock out, I'm off in my ride. They paid and leather, five-seater, with chicks jam-packed in the new seater. Well that's love, they bucking cause the system's rocking and the roof's off. As I rendezvous from a venue to another, club all night until the early morning.
See me balling, see me rolling. Everywhere I go, chicks they falling, shots were pouring. Ibi pẹlẹbẹ láti mọ́lẹ̀, that's what I be yawning. As I lay this track on them dummies. See me balling, see me rolling. Everywhere I go, chicks they falling, shots were pouring. Ibi pẹlẹbẹ láti mọ́lẹ̀, that's what I be yawning. As I lay this track on them dummies. Smile appealing, how I'm balling, using every English you run to express how I'm feeling. So while I'm working hard all week, I'm also scheming on how to come up with beats and hits like see me balling. Intercontinental hotel lobbying, money shipping, different routes and different clubs, different ATM spots. Make you wanna ask, how nice is this guy, man?
DM to the socks.
Money talks, these bubbles won't dare do what I do, hustle 9 to 5, party nights through. I shack shaker when I want act low class. Sip wine with grape juice when in the middle class. Bring out champagne when I'm ready to high class. And I got extra bottles and glasses because last in the classics. Weed, we smoking the ashes, and all the bad chicks is shaking the asses.
See me balling, see me rolling. Everywhere I go, chicks they falling, shots we pouring. Ibi pẹlẹbẹ láti mọ́lẹ̀, that's what I be yawning. As I lay this track on them dummies. See me balling, see me rolling. Everywhere I go, chicks they falling, shots we pouring. Ibi pẹlẹbẹ láti mọ́lẹ̀, that's what I be yawning. As I lay this track on them dummies. See me balling, see me rolling. Everywhere I go, chicks they falling, shots we pouring. Ibi pẹlẹbẹ láti mọ́lẹ̀, that's what I be yawning. As I lay this track on them dummies. See me balling, see me rolling. Everywhere I go, chicks they falling, shots we pouring. Ibi pẹlẹbẹ láti mọ́lẹ̀, that's what I be yawning. As I lay this track on them dummies.
Yeah, ó ṣe ọ̀rẹ́ mi ṣe sport. Thanks, man. Thanks a lot, all right? Thanks, wow.
Ibo ló ti ń bọ̀?
I'm actually mo kàn sọ pé kí sáré yọjú sí ọ̀rẹ́ mi ni.
Ọ̀rẹ́ ẹ̀?
Yeah.
Ah, Lékan, ó dẹ̀ ń parọ́. Ṣé ẹ̀gbọ́n mi tèmi àti ẹ̀jọ̀jà kọ́ yẹn ni?
Ẹ̀gbọ́n ẹ̀? Kó dẹ̀ máa wo, mi ò dẹ̀ dá mọ̀ mọ́ o.
Ah! Gosh, Lékan, stop lying. Ó ò dáta ni mọ̀.
Nítòótọ́ mi ò dá mọ̀ mọ́, àmọ́ mo ò ṣe jẹ́ ká wọnú party. I mean, our guest ti máa dúró díẹ̀ náà. Come on, Whitney.
Whitney! Whitney!
Whitney, Whitney, ojú rẹ̀ rí ọlọ́jọ́ bí àná àṣèyí sàmọ́dún káfọlá ìkú dẹ́gbẹ̀rà.
Àmín.
Igbó ọdún ọdún kan ní nǹkan o bó ṣe jẹ́nu.
Ẹ wo fi mí lè jọ ààrẹ ẹjọ́ yín tó pọ̀ jọ. Daddy mi ń kọ́.
Ah ah, mi ti rí wọn láàárọ̀ yìí. Lọ́wọ́ wọn nù yàrá.
Okay, it's unusual, ṣá.
Lòsì lọmọ yìí, á béèrè abẹ́rẹ́ lọ́wọ́ mi. Ṣé ọjọ́ olúwẹ̀rí àbí inú omi ní sùn? Wọ́n wà kì í, wọ́n bá sì kan lù mí, ó lè wà lálẹ́ òní.
Daddy. Daddy. Morning. Daddy, o tẹ́ bá ti dé ọ́fíìsì, kẹ́ pè mí o, because I want to pick up something from your office. Daddy, ṣé ti gbọ́? Daddy. Daddy. Daddy.
Ikú
Daddy. Daddy. Baba! Daddy! Baba Jasper! Come and look at my daddy! Daddy! Daddy, my daddy, my daddy, my daddy, my daddy! He wants to look at my daddy. I don't know.
Ta ló ṣe yìí?
I don't know.
Ta ló gbẹ̀mí lẹ́nu ajá ọlọ́dẹ?
What's wrong with my daddy? Mi ò mọ nǹkan tó ṣe daddy.
Ta ló pa kàlà
Nǹkan sí ọ̀gá o, yá pé dókítà kó wá yẹ̀ wọ́n wò ni o.
tí ò jẹ́ ó
Okay, Baba, you lọ pe doctor.
Ah, jáde mọ́ lẹ́nu. Ah, irọ́.
kádùn
Baba, no, no, I don't.
Ah, mi ò lè fọ́ lẹ́nu. Ah, irọ́.
Let me stay with him. My
Ìṣó
ó
daddy, please.
Whitney.
ṣe
Baba, no, to call the doctor.
ẹ̀ẹ́dàfẹ́ lóró èrò tí ìrẹ̀lẹ̀ ò jẹ́ ẹ bá mi wá bàbá mi ọ̀wọ́n.
Pẹ̀lẹ́ my dear,
Thank you, sir.
ẹ̀kọ́ ara fẹ́ra kù.
Yes, sir. Ẹ ṣé.
Jọ olóyè àti first wife wọn tẹ́ ẹ̀ ń sọ yìí, ó tún gbà wọn náà ti ríra wọn gbẹ̀yìn.
Èmi ò mọ̀gbà tí wọ́n ti ríra wọn gbẹ̀yìn o. But the last time tán jà lójú mi, I think is about
Last month.
Okay. Ìwádìí tún fi yé wa pé àwọn àti immediate younger brother wọn, Ọmọgòríọlá Bantẹ́fà, wọ́n ní little misunderstanding. How far is this true?
Mi mọ anything tó wà láàárín daddy ẹ̀ àti uncle mi. But the only thing tí mo kàn mọ̀ ni pé maybe tèmi àti daddy bá jọ wà once in a while tá a bá ń gist, wọ́n kàn máa sọ pé à ń fẹ́ fún uncle lówó, à ń fẹ́ fún uncle lówó, that's all.
Okay. Ó ṣé. If there is anything tó bá tún lè ran ìwádìí lọ́wọ́, á tún ké sí ẹ. Ó ṣé gan.
You're welcome. Thank you. Ta ló wá padà dé? Owó kí ni Bísádé fún Lékan náà?
Yeah. Ó ṣe ọ̀rẹ́ mi ṣùgbọ́n sport. Thanks, man. Thanks a lot, all right? Thanks. Wow.
Ibo ló ti ń bọ̀?
I'm actually mo kàn sọ pé kí sáré yọjú sí ọ̀rẹ́ mi ni.
Ọ̀rẹ́ ẹ̀?
Yeah.
Ah, Lékan, ó dẹ̀ ń parọ́. Ṣé ẹ̀gbọ́n mi tèmi àti ẹ̀jọ̀jà kọ́ yẹn ni?
Ẹ̀gbọ́n ẹ̀? Kó dẹ̀ máa wo, mi ò dẹ̀ dá mọ̀ mọ́ o.
Ah! Gosh, Lékan, stop lying. Ó ò dáta ni mọ̀.
Nítòótọ́ mi ò dá mọ̀ mọ́, àmọ́ mo ò ṣe jẹ́ ká wọnú party. I mean, our guest ti máa dúró díẹ̀ náà. Come on, Whitney.
I was way too young for this choice. Yeah. Who was I to respond to this voice? So what I had to do was stay poised. Cause people expect me to pursue what they felt was best for me. I'm much older now. Every other career seemed to be out of reach to me. So they termed me failure and unambitious, but I refused to be. Yeah. So I got me possessed with this fighting spirit like Rugged Man, and this battling spirit like Mode 9. Look now, I'm in the rugged mode. Amazing ways I took to get here. Now they wonder how come. I guess it's the power of lyrical process.
Unpleasant situations break us down to despair. Just wipe the tears and keep a cool head. It's okay if only you open your eyes. There are good problems, good problems.
I didn't let the zeal to just die off, cause when you look around you, you see limitations. Yeah. Steve Papa, believe in capabilities I have, it took me to Indigo. Laugh up, more props. You and Suki Lala first introduced me on stage. Way back then, I had no blings on. Who would I ever thought I was gonna reach this world that I'll possess all this loss? My pockets gonna swell low. My person, nah, miri, shine, rather than ice.
You Lekan, you killed my father. Tó bá rán ọmọ níṣẹ́ rú, á fi tọmọ jẹ, idiot. Ó wá rún ẹ, gbogbo yín wá jókòó síbi, ẹ yọ̀.
What are you talking about? Ah, what is it?
Just watch me.
What shit? What's going on?
I don't care.
Come on, now. Take it easy now. Take it easy now.
I don't care. Ṣé kò tó fi ṣe bí boy? To hell with you.
Oh, no, no, take it easy now. You can't do this now.
Are you mad? Are you mad?
Ah, now. Yeah, ah, Whitney. Whitney.
Ṣẹ́rí, ohun tí ó pa èmi àti Lékan pọ̀, ó ní òye gbogbo èèyàn o. Màá dẹ̀ ṣàlàyé fún yín. Ọjọ́ tí èmi àti Whitney jà, ọjọ́ yẹn ni mo mọ̀ Lékan. Ó gba nọ́mbà mi, ó dẹ̀ máa wá pè mí, ó máa ń pè mí, á sọ̀rọ̀, ó máa wò mí lé. Gẹ́gẹ́ bí ọkọ àbúrò mi, mi dẹ̀ rò pé ìyẹn ti pọ̀ jù.
And nípa tọjọ́ birthday Whitney, ó wá bá mi, ó lóun lówó kankan lọ́wọ́. Èmi náà dẹ̀ rò pé gẹ́gẹ́ bí ọkọ lọ́jọ́ ìbí, kò sí big deal ńbẹ̀ tí n bá lè ràn lọ́wọ́. Ìyẹn ló fà á tí mo fi wá sí birthday yẹn tí mo fi fún lówó lálẹ́jọ́ yẹn.
Ní ọjọ́ tí Whitney wá bá yín ní club tó bá yín jà, kí ló fa celebration yín?
Ọ̀rọ̀ Lékan náà ni. A rí wípé is that time fún Lékan láti marry since tó pé daddy ti kú, òun àti daddy òde rẹ̀ kan tó kú.
Officer, chief ò bẹ́ẹ̀ ni kankan jà. Àmì ẹ̀ tí mo ti mọ̀ for long time rẹ̀. Long time friend ni wa. In fact, mo lè sọ pé family friend ni mí nítorí kò sí tó ń lọ lẹ́bí yẹn tí mi ò mọ̀. Chief ò bẹ́ẹ̀ ni kankan jà. Wọn ò dẹ̀ bẹ́ẹ̀ ni kankan dá business pọ̀ tó lè di wàhálà rárá. I mean, wọ́n lágbèmọ̀ pẹ̀lú àbúrò wọn, I mean, maybe ìyàwó gan maybe once or twice. But gbogbo ẹ̀ láti yanjú ẹ̀. It was all settled kó tó di pé ọlọ́jọ́ dé.
Ọ̀gá ọlọ́pàá, ẹ wò, kò sí ìjà kankan láàrin mi àtẹ̀gbọ́n mi. Ìjà tó wà láàrin wa gan, Ọlọ́run ti bá wa yanjú ẹ̀ kó tó di pé ẹ̀gbọ́n mi kú.
Owó tí ẹ̀ ń jà sí yẹn kó tó di pé olóyè kú, báwo lẹ ṣe yanjú ẹ̀?
A ti yanjú yẹn, a ti yanjú ẹ̀. In fact, owó tí wọ́n fún mi gan, ó ju owó tí mo béèrè fún lọ́wọ́ wọn gan lọ.
Ok, ẹ ṣé púpọ̀, a tún máa ké sí yín.
Ọ̀gá ọlọ́pàá, ìgbà míì. Ọ̀rọ̀ tó wà nílẹ̀, ọ̀rọ̀ tí mi mọ́wọ́ tí mi mẹ́sẹ̀ ni. Ẹlẹ́dàá gbọ́ mi mọ̀ nípa ikú ọkọ mi. Ṣebí láyọ̀ táláyé ti dáyé lóko àtìyàwó ti ń jà. Àmọ́ bíi ti kú kọ́. Ṣé tí bá ní kọ́kọ́ mi kú, ṣé mo fi wá bàbá mi fọmọ mi ní ṣàánú mi.
Ẹ ṣé púpọ̀.
Ẹni tirẹ̀ àkàn tí ó kàn ní kíbi máa ṣe bá. Ẹni tirẹ̀ àkàn o tí ó kàn ní kíbi máa ṣe bá. Kò ní bí máa sọ̀kò sílẹ̀ mi, èmi gbàdúrà. Ọ̀tá máa sọlé aláyọ̀ mi nílé ẹkún. Ẹni tirẹ̀
Lẹ́yìn ìwádìí fínífíní, a rí dájú gbangba pé májèlé olóró ni wọ́n fún Chief jẹ, léyìí tí ó dẹ̀ fi hàn pé wọ́n ti jẹ májèlé yìí 24 hours earlier kí wọ́n tó kú.
Ẹ ṣé gan, doctor. I'm very grateful. Ẹ̀yin mélòó lẹ́jọ́ máa ń jẹun nínú ilé?
Èmi àti daddy nìkan náà ni, àtúnfin tí a bá lálejò.
Ta ló máa ń prepare oúnjẹ yìí?
Bàbá Jasper, àwọn nìkan ni daddy allow kó máa dáná fún wa.
Níbo làwọn wá wà sí?
Àtìgbà tí daddy mi ti kú ni gbogbo wọn ti lọ.
O ò dẹ̀ mọ ibi tán lọ.
Ìmọ̀.
Jọ ní dátà wọn lọ́wọ́.
Ọ̀tọ̀.
Gbogbo ilé ti di ìgbìmọ̀kọ̀ tí ọ̀rọ̀ yìí. Àwọn tí garaajì àti àwọn ò gbé lọ.
Ẹ káàsán.
Ẹ káàsán o.
Ṣẹ́yìn ni bàbá Jasper?
Ẹ jọ̀ọ́, láti bo o?
Wọ́n retí yín lọ́dọ̀ wa.
Níbo lọ́dọ̀ yín?
Láti ọ̀dọ̀ ọlọ́pàá. Wọ́n fẹ́ rí yín lọ́dọ̀ wa.
Kí ló dé?
Kí ló ṣẹlẹ̀? Ṣe sùúrù mọ́ ń bí ọ́ kí ló dé? Ìṣù gbàjọ́ ṣé bí Yorùbá ni wọ́n sọ lẹ́nu? Ṣe sùúrù náà jẹ́ wọn mọ́ bá mi sọ. Kí ni tó jẹ́ kí ló ṣẹlẹ̀? Jẹ́ mọ́ tó bá dé.
Move.
Jẹ́ sọ fáwọn ará àdé pé wọ́n lọ ní kọ́ ọ̀dà àlejò sọ fáwọn ará àdé jàre.
Ẹ̀yin náà ẹ wo bẹ ṣe ń fìyà jẹra yín. Ẹ jẹ́wọ́ fún mi. Kí ló dé tẹ́ fi májèlé sínú oúnjẹ chief?
Ọ̀gá, èmi kọ́ mo fún wọn lóògùn jẹ.
Ó dáa, ta ló fi ṣẹ́ ràn yín?
Tí n bá parọ́ kí n mọ́ jèrè, ẹnìkan kan ò rán mi. Mi mọ́ ń pa kú sífù.
Mo láìkì yín gan ṣá. Ọlọ́run dá yín ní alágídí ẹ̀dá. Ẹ má bínú pé mo pe ìpàdé pàjáwìrì. Torí kó ba lè dá náà ní gbogbo eléyìí tí à ń ṣe. Bàbá Jasper ni wọ́n ní àlàyé tí wọ́n fẹ́ ṣe lórí ikú tó pa olóyè.
Olórí burúkú, ìwọ tó ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, tí ọwọ́ ìyá bá tẹ̀ gidi gan, wàá jẹ́wọ́.
Mo tiẹ̀ ti jìyà tẹ́lẹ̀, ṣe bẹ́ẹ̀ rórí mi, àti pé bẹ̀m̀bẹ́ ò jìyà lọ́jọ́ iléyá, wọ́n fọwọ́ pa lójú ni. Nígbà tí mo dé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá ni mo mọ̀ pé tọ́wọ́ bìrìgéèjì bá tẹ awọ, àlùbàjẹ́ wọn máa ń lùlù. Èmi kí mo pa chífù o, ẹnìkan kan ò sì rán mi sí wọn. Àmọ́ tí mo mọ̀ ni pé lọ́jọ́ kan.
Jasper, báwo lẹ ṣe mọ̀ pé mo like apple tó fi jẹ́ pé apple lẹ máa rà fún all the time?
Ah, Whitney, ṣé bí wọ ni A for apple? Mo mọ̀ pé o fẹ́ràn rẹ̀. Ọ mọ̀ pé àṣà ló ní ká gbòòrò mọ́ díẹ̀. Wọ́n bá jẹ́ pé ká jẹ apple, ìwọ ló nìyẹn. Ikún ló sì ní ká jọ gẹ̀dẹ̀. Awù abánigbé mọ́mọ́ wẹ̀ ni ọ̀tẹ́ ẹni ní. Mo mọ̀ pé o fẹ́ràn apple dáadáa.
Ewu ń sìn ti jẹ́ kó dànù sìn nígbà tára yín ò kí ń balẹ̀ máa ṣe wọ́n rún. Ẹ wo, ṣé mi wà lè ṣá?
Ah, kò sí mi o.
Anyway, ẹ bá mi pack àwọn ètò wà lẹ́yìn kẹ́ bá mi fọ̀ kẹ́ jẹ́ kí n jẹun kan mi.
Jẹ́ kí ni? O ò lè jẹ eléyìí láíláí.
Kí ló dé?
Ah, ìwọ wo gbogbo ìlà tó ń wò yìí, kẹ́míkà bá fi ń fọ ọwọ́ àpọ̀ sínú gidi. Téèyàn bá jẹ bí gbàdó yìnbọn jẹ ni. Ah, o ò lè jẹ o, o ò lè jẹ.
Kí ló dé ìwọ̀n àfọwọ́ṣà?
Ah, ṣe bí wọ́n fọwọ́ nù.
Ẹ wò, ẹ máa lọ ápù mi wà fẹ́mi ni o.
Ọ wàá ṣe sùúrù ni o.
Màá ṣe sùúrù bàtẹ́ para yín ò ní balẹ̀.
Mi ò rí jù báyìí lọ o.
Whitney, irọ́ ni o.
Ń gbọ́. Ó ti wá ń jọ bí àlá lójú mi báyìí.
Unbelievable. Whitney, kí ni nǹkan tó fi rò wípé ikú ló tọ́ sí chief?
Down now.
Mi ò fẹ́ kán cheat mi.
Tí mo bá wá dé, àwọn ọ̀rọ̀ tí tá à ń sọ lẹ́yìn àti bọ̀ sọ.
Ó yá ọ̀rẹ́ mi, iṣẹ́ ò bá pẹ́ ni ẹnìkan yìí pẹ́sẹ̀.
Ẹnìkan pẹ́ṣẹ́ lóòótọ́. Wo ẹ̀yin Fẹ́mi, Kúnlé, ẹ wò àbúrò yín rèé o. Whitney, kẹ́ tọ́jú ẹ̀ dáadáa torí òun máa dúró sí ilé yín bíbá èdè mi ni. Whitney, àwọn ẹ̀gbọ́n ẹ̀ rèé o. Èèyàn kì í yájú sẹ́ni tó bá jù lọ o, ṣùgbọ́n.
Daddy, ẹ bá mi ra apple bọ̀. I want the green one.
Agbára lọ, máa rà bọ̀ fún ẹ, máa ra ètò pọ̀ bọ̀ fún ẹ.
Daddy, ìgbà wo lẹ máa dé sir?
Àní pẹ́ dé. Tí ì bá ṣe pé owó la fi ń pe náà owó, ṣó tó yẹ kí n máa lọ síbi kankan mọ́ ni? Ipò gómìnà kì í ṣe ipò yẹpẹrẹ. Ipò téèyàn gbọ́dọ̀ kúnra lẹ́dẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, in fact bó ṣe máa ń rí nìyẹn. Ṣe rí kékeré ológbò ìyẹn ló máa ń jìyà. Àmọ́ tó bá yá, òun náà tó bá tọ́dẹ ṣe, òun náà bẹ̀rẹ̀ sí ní ṣọdẹ fúnra ẹ̀ ní agbára Ọlọ́run. Ògo tó wà lókè yìí ti wà ló máa jẹ́.
Àmì Ọlọ́run bá.
Ó yá, yá, lọ́wọ́ ẹgbẹ́, lọ́wọ́ ẹgbẹ́ ẹ tẹ́kẹ́ ara yín ṣe gbọ́.
Ẹ ó dàbọ̀.
Àwa dé tán.
Ẹ rà ọ̀sà.
Gómìnà, gómìnà.
Ẹ̀gbọ́n mi, ṣé ẹ rí pé ó yẹ ká ṣètọ́jú ọmọdé yìí?
Ọmọ bí báwo? Kí ló tún fẹ́? Ọmọ tó ti jẹ, tó ti mu, ó tún gba fresh air sára. Báwo la tún ṣe fẹ́ ṣètọ́jú ẹ̀ tán?
Ẹ̀gbọ́n, bí ibà yẹn kọ́, ọmọdé yìí ti tó bàjẹ́.
Bí báwo? Eléyìí. Kò worth ẹ̀ jàre.
Ẹ̀gbọ́n, kògbókògbó, ohun ọgbọ́n ló máa ń dùn jù. Ẹ di ìyá Gíríkì tí ó gbórí. Jẹ́míjẹgun ni ó máa dùn bàjẹ́.
Really?
Ẹ jẹ́ ká ṣiṣẹ́ o.
Mi dẹ̀ lẹ́ experience ẹ̀ rí.
Kí ló dé?
Ṣé wọ́n okay?
Okay.
Mo fẹ́ rí ẹni yà.
Kí ló dé?
I want to see you.
Mi ò lọ́hùn.
Ṣé orí ẹ dàrú ni? Ẹ̀gbọ́n ni kò wọlé òun ṣàkóso. Bọ́ sínú ilé jọ.
Oúnjẹ náà dàrú, mo máa sùn síbí, máa sùn síbí.
Ní sùúrù, calm down, wá ní sùúrù. Mo fẹ́ rí ẹ máa bọ̀.
Mi ò lọ sí ẹ.
Ní sùúrù, calm down.
Mi ò lọ, ẹ má fọ. Ah! Mo ti gbé. Ẹjọ́ àwọn ṣe mí lè ṣe náà. Ẹ fi mi sílẹ̀ jọ ara mi. Yeah! Ah! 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 Ah!
Thomas, ìwọ ni mo wá rí o nípa ọ̀rọ̀ àwọn ọmọ wọn wọ̀nyí.
Mo máa ń gbọ́.
Mo fẹ́ kó o ronú sí o, kó o wo ewu tó wà nù pé kí ọ̀rọ̀ yìí ó délé ẹjọ́. Bí ìgbà tá à ń gba àwọn ọ̀tá láyè nìyẹn. Báwo lomi ò ṣe wá ní tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu? Wọ́n á ní àwọn ọmọ ẹni tó fẹ́ ṣe gómìnà náà kan lọ́mọ wọn rẹ́pù káàkiri wọ̀nyẹn.
Gbogbo ọ̀nà tí omi bá fẹ́ gbà wọ ìgbín lẹ́nu kó tẹnu kókókókó wọ̀ gbìn. Ṣé àwọn ọmọ wọ̀nyí ò mọ nǹkan tó ṣe ni? Wọn mọ̀ pé nǹkan táwọn ṣe kò dáa kan tó ṣe ni. Àbí ó tọ̀nà ipe kí gómìnà kó ẹ ń fẹ́ ṣe gómìnà kó má gba ọ̀nà òfin, àbí káwọn ọmọ ẹ má gba ọ̀nà òfin? Ah, no, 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 n tó ṣe ò dáa.
Ètèmi ẹni kó o wò. Ni mo fi wá ń sọ wípé irú contract tá a fẹ́ jọ ṣe yẹn kó kúkú jẹ́ ti ẹnìkan.
Ọ̀rọ̀ owó kọ́ la sọ yìí, ọ̀rọ̀ owó kọ́ la sọ yìí àtọ̀ ọ̀rọ̀ tó wà lẹ́yìn ó jọ ọ̀rọ̀. Let me tell you, lọ́ọ̀yà ń bọ̀ o, lọ́ọ̀yà máa tó débi sí torí máa fà á. Mo ní yìí nǹkan tí máa ṣe mi ò máa ń parọ́.
Ìwọ fi wàhálà lẹ̀ mọ́ fa wàhálà pé kí contract yẹn jẹ́ ti ẹnìkan kó jẹ́ bí owó gbà má bínú.
Contract wo ń bẹ̀ ṣé ti 25 million? Nǹkan ọmọ yẹn ṣe ò dáa. No, ẹ̀yin náà mọ̀ pé kò dáa. 25 million contract yẹn kò jẹ́ tèmi nìkan,
Kó jẹ́ ti ẹnìkan.
kó dúró bí owó gbà má bínú. Mo fara mọ́. Àmọ́ bọ́tì kan táwọn ọmọ yìí ṣe dùn mí, ó dùn mí gan-an.
Má bínú, má bínú.
Bí daddy ṣe ti ara mi di ọlọ́lá nìyẹn. Ní ọjọ́ tí step mother mi àti step brother mi tó lọ bá lọ́ọ̀yà tó ní kó bá àwọn bá daddy sọ̀rọ̀, Ìgbà yẹn ni daddy ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé àwọn kọ́ ni wọ́n bí mi. Ní ọjọ́ birthday mi, tí daddy ra mọ́tò tuntun fún mi, tí mo ní mo fẹ́ lọ dúpẹ́ lọ́wọ́ wọn.
Ẹ̀yin lóòótọ́ àti lódodo, èmi kọ́ ni mo bí Whitney. Ìyá ẹ̀ gbé oyún ẹ̀ wá fẹ́mi ni. Oyún tèmi tí kò bá bí fún mi, òun ni ó wà nínú ìyá ẹ̀ tó fi kú yìí látàrí wàhálà àti fìtìlọ́tì tí Ọlábísí tó ń bá fà. Àmọ́ wo ẹ̀yin Tẹ́lá, má jẹ́ kí n tàn ẹ́. Mo nífẹ̀ẹ́ Whitney nítorí wípé ọmọ gidi ni, ọmọ ni.
Chief, lóòótọ́ ẹ lè nífẹ̀ẹ́ Whitney, ẹ lè nífẹ̀ẹ́, àmọ́ àgbàtọ́ òjò òun bí ọmọ ẹni lọmọ ní ọmọ jẹ́ lọ́jọ́kọ́jọ́. Ṣé rí Bísádé bó ṣe burú tó yẹn? Ọmọ ẹni lọmọ ẹni ń jẹ́. Ṣé rí Chief, ẹ jẹ́ á change will yìí, ìyẹn ló lè pè é yín.
Mo ti gbọ́, mo ti gbọ́, jẹ́ kí n ti Àbújá dé ká wá change ẹ̀, kí Whitney jẹ́ 10%, kí Bísádé kí yẹn jẹ́ 90%.
Ọ̀rọ̀ rí bó ṣe rí yẹn, Whitney, ọ̀rọ̀ rí bẹ́ẹ̀, àlọ́ ló gbọ́ ò bá bọ̀.
Má jẹ́ ń tàn ẹ́, mo ń parọ́ fún ẹ ni. I change anything. Nítorí nígbà tí ojú ń pọ́ igún, àwòdì ló bára. Nígbà tí ò sí gá, tí ò sí go, èmi àtọmọ yìí nìkan ni. Pàápàá ọmọ yìí ló yẹ ká máa pè ní ọmọ Kórèdé.
Chief, ẹni tí mo ń try àti bá yẹn sọ ni pé nítorí ọjọ́ ọ̀la tó bá di wípé.
Jọjọjọjọjọ Tẹ́lá the lawyer, má parọ́ will mi, fi will mi sílẹ̀ bó ṣe wà. 90% fún Whitney, 10% ní ọkàn mi yọ̀ǹda fún Bísádé.
Chief. Bàbá tó jẹ́ pé he was living his life through you. Tó fi jẹ́ pé daddy gan, chief gan fúnra wọn wọn lè bímọ mọ́, ìwọ lọmọ àti aṣọ ìkẹyìn ẹ̀.
Ọlọ́run, mo máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pàṣírí ọ̀rọ̀ yìí tú o. Lémi tí mo ti ń wá ọṣẹ tí máa fi wẹ̀ mọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ìsìnkọ́lẹ̀kùn ẹ̀, ẹkún ayérayé ló máa sùn.
Whitney, so ìwọ God, ìwọ ló pa daddy.
Olópa ẹlẹ́ṣẹ̀ kú òde ní lọ láì jìyà. Sórí ibi tó bá yí ẹ̀ dé, nígbà tó bímọ tiẹ̀ tó wá mú ọmọ ọlọ́mọ tó kọ́ sẹ́yìn, ó wá rí tọ́mọ ọlọ́mọ tiẹ̀ dé báyìí, bókù bá rẹ́yìn wò ní ìwọ náà wàá máa tún ara ẹ̀ rò lọ.
Tell me
Orí mi má jẹ́
I said it, tell me. Tell me.
Mi má bà.
You don't tell me.
Yára láti gbọ́, lọ́ra láti ṣe. Ìwà ń wara kì í gbẹ̀nìyàn láyé. Ipa agbára ẹ̀ kó tó tó fura. Ó ṣẹ̀ṣẹ̀ o, ó ṣẹ̀ṣẹ̀ ṣera ẹ̀. Ó ṣẹ̀ṣẹ̀ ṣera ẹ̀ báwo. Ìkàkà, ìkàkà para ẹ̀. Orí mi má jẹ́ fọwọ́ mi ṣera mi. Kórí mi má bàa jẹ́ o, káyé mi má dàrú o. Ó ṣe ṣe, ó ṣe ṣe ṣera ẹ̀. Ó ṣetán ojú dápọ̀, ọ̀rọ̀ dára ẹ̀ tán. Ọ̀kẹ́rẹ́ gorí ìrókò, ojú ọdẹ dá. Èyí máa lè yẹ o, ó máa ṣe. Àfìgbà tá kèrègbè jù. Ó ṣe é ṣe o, ó ṣe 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 ra ẹ̀. Ó máa ṣe Ìkàkà, ìkàkà para ẹ̀. Wọ́n lókè òkú lòkú. Orí mi má jẹ́ fọwọ́ mi